Ẹ káàsán. Mo kí gbogbo àwa mùsùlùmí, mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri diaspora. Mo wá kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe káàkiri àgbáyé. Àjíǹde máa jẹ́. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa pé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ MS Bàbá àti àwọn àfáà ilẹ̀ Yorùbá, wípé a ò ní jẹ́ kí tiyín ó di. Bẹ́ẹ̀ ni, bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, a ó máa mú wá fún yín. A ò ní jẹ́ kí tiyín ó di rárá, àdẹ̀ ní jẹ́ kó fòyín ru. MS Bàbá ti dá wàhálà kalẹ̀. MS Bàbá ó ti dá wàhálà kalẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. Àáfàá kan ti di oníṣẹ̀ṣe. Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná, kedere bẹ́ẹ̀ wù ẹlẹ́ àjáwèé. A rí wípé kí ló fà á? Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí MS Bàbá, gbogbo píríjì ti ń ṣe jáde, wípé àáfàá yìí wá wò ó wípé tí wọ́n bá sọ eléyìí, kò wulẹ̀ jáyàn. Òun ò mú MS Bàbá lọ́tàá, kò jáyàn rárá. Ẹ olówó Èkó ni gbogbo àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, nípa alukuran yìí, nípa oníṣẹ̀ṣe tí wọ́n ń sọ, òun ò jà wọ́n níyàn. Bọ̀ tí wọ́n bá ti sọ̀rọ̀ kan, òun ó gbé alukuran, yóò gbé àdìtì, yóò yẹ̀ wò, yóò rí pé bí wọ́n ṣe ń sọ gẹ́lẹ́ ni ló ń bá. Tí wọ́n bá tún sọ òmíì, yóò tún gbé alukuran, yóò gbé àdìtì, yóò yẹ̀ wò, yóò rí pé gẹ́lẹ́ bí wọ́n ṣe ń sọ ní ń bá. Gbogbo tí wọ́n wá ń sọ lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, ẹyọ kejì tí wọ́n ń sọ, ẹ má jẹ́ ká tara wa. Bá àfáà yìí ti ń si lẹ́yọ̀ kejì ní ń bá bí wọ́n ṣe ń sọ ẹ̀zálẹ̀, tí kò sí yàtọ̀, tí kò sáfikún, tí kò sáyọ kúrò. Wàhálà dé, gbẹ̀gẹ́dẹ́ gbiná, ẹlẹ́hàjáwé. Bá a ṣe ń gbọ́, àáfàá kó sínú ìdààmú. Ó wá dàbí ẹni wípé gbogbo tí wọ́n sọ pátápátá látòkè délẹ̀ làáfàá kọ̀ǹfà. Yàtọ̀ fún pé yẹn ń ṣàbòsí, èèyàn ń ṣe rìkíṣí tàbí èèyàn ń yí ọ̀rọ̀ sódì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ yẹn gẹ́lẹ́ lòun yẹ̀ wò, ó wá rí i pé gbogbo tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ní ń bá a mu nínú ìwé àlùkò, nínú ìwé àdìtì. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná, ẹlẹ́yà ti jáwèé, ẹlẹ́yà ti jáwèé o. Wọ́n ní àáfàá ti múra láti di oníṣẹ̀ṣe. Wọ́n ní àáfàá ti múra láti fi ẹ̀sìn Islam sílẹ̀, wípé èé ṣe pé n tó ń gbé dání lélẹ́yìí, ṣé pé n táwọn gbé dání lélẹ́yìí. Ẹ wá jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé ẹ̀yin olólùfẹ́ wa tó máa ń wù láti rí àwọn fọ́nrán wa bí bá ṣe ń jáde, tẹ́ ń pè wá pé ẹ fẹ́ máa rí bí nǹkan bá ṣe ń lọ. Fídíò yẹn, jẹ́ ká wò nísàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrìtẹ́ kọ subscribe ẹ sì bẹ́ẹ̀ sọ́ra bí yẹn tí kára fìkà lé lórí báyìí. Yóò padà, yóò di subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gba sẹ́gbẹ̀ẹ́ ká fọwọ́ tí aago yẹn. Aago yẹn yìí padà yóò da aago 3, yóò wá tó wà látòkè wá sàlẹ̀, fọwọ́ tẹ̀ tòkè pátápátá, notification yẹn tàbí lólobó nìyẹn. Ní kẹta bá ti wà lórí live, tàgbé fídíò jáde, tàgbé ṣọ́ọ̀ṣì jáde, táwọn yẹn máa ń comment ní ọmọ jẹ́ àkọ́kọ́ láti máa rohun tó ń lọ lórí channel. Ẹ ṣé gan, ẹ jẹ́ ká subscribe kálí máa ra àwọn fídíò tuntun, pàápàá jùlọ àwọn tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀ kejì ẹyọ ká wò wọ́n lọ tuntun yọ àmọ́ iye wa. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, mo kí ẹ̀yin tí a jọ jẹ́gbẹ́, ẹ̀ ń tí èmi náà gbà lẹ́gbọ̀n, mo kí yín. Ẹ̀ ń tẹ́já síwájú mi, mo kí yín. Mo kí mùsùlùmí, mo kí kìrìsìtẹ́nì, mo kí kìrìsìtẹ́nì, mo kí oníṣẹ̀ṣe káàkiri àgbáyé. Ọlọ́run ní jẹ́ ká rí já ẹ̀sìn. Ọlọ́run ọba kò ní jẹ́ ká rí wàhálà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní orílẹ̀-èdè yìí. Torí tí a bá wo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, ẹ̀rí pé òkè ọ̀yà ló ti bẹ̀rẹ̀. Dẹ́nu ó ti bẹ̀rẹ̀, kò ń sáyé ìsìn lágbà tí nìkan ti wà ń kékeré ni, láì gbà mìtà sí ni tí wọ́n ní àfa àkọ́kọ́ dìde lójijì nílẹ̀ Haúsá, òun pẹ̀lú àwọn ọmọ kéwù rẹ̀ pẹ̀lú jàmá rẹ̀, wọ́n kàn bọ́ síta, máa pa àwọn Yorùbá káàkiri, pa Kìrìsìtẹ́nì káàkiri, pa àwọn Ìgbò káàkiri. Kọ́dà tabari mùsùlùmí tí ì bá ṣe ẹ̀yà tiwọn, pípa ni. Ẹ̀rí pé gbà ló ti ká lọ́ máa fu àwọn tó jẹ́ bàbá wa wípé kí ni ń ṣẹlẹ̀, kí ni tó dé gangan tó jẹ́ wípé ní ọ̀dọ̀ tiwa ń bì á láṣẹ láti mú bàdá ní, láti má dáadáa ní àáké, ọfà, idà, àkọ̀, ẹ̀járí, oríṣiríṣi àwọn nǹkan tí a fi ń ṣe ìdágbé, tí a fi ń pààyàn, tí a fi ń sọsẹ́ fáwọn èèyàn, sọsẹ́ fẹ́ranko. Àwọn olórí ọ̀fẹ́ láti mú dání bí ìjọba ọgbà wa láàyè, ṣùgbọ́n lókè ọ̀yà lọ́hùn gbogbo ẹ̀ làwọn rọ. Àwọn àgbẹ̀dẹ tí wọ́n ń bí ẹ̀rí pé mímú wọn mú wọn lójoojúmọ́ bọ̀ lọ́hùn yẹn, bóun náà ṣe ń fún wọn láàyè tí wọ́n fi ń rọ gbogbo tí wọ́n ń rọ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tí kàṣí ti bá ti ṣẹlẹ̀, gbogbo àwọn ìjà yìí ni wọ́n kó jáde, gbogbo àwọn nǹkan olóró yìí ni wọ́n kó jáde ní wọ́n fi pa àwọn èèyàn wa lókè ọ̀yà. Wọ́n máa pa Yorùbá, wọ́n máa pa Ìgbò. Kódà Yorùbá tó bá jẹ́ mùsùlùmí, pípa ni wọ́n á ní wípé mùsùlùmí tiwọn, pé mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ ni, pé kèfèrí ni mùsùlùmí tiwọn, àwọn olùgbà kan lè dìrún fáwọn, pípa ni wọ́n ń pa wọ́n. Àtìgbà yẹn, láti nǹkan bíi 1970 something gbà yẹn ló ti yẹ ká ti fúnra ẹ̀mí gán kéré bọ̀, mo ti nílàákàyè, mo ti gbọ́n.
Ẹ rí i pé ń gbà pé ogun àwọn Haúsá ti bẹ̀rẹ̀ o, ogun àwọn Haúsá ti bẹ̀rẹ̀ o. Àwọn tó jẹ́ ẹ̀yà míì tí èsè ìran wọn, wọ́n máa kókó mẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mú balẹ̀ ni wọ́n ń pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mú balẹ̀ ni wọ́n ń ba gbogbo dúkìá wọn jẹ́, ní wọ́n ń jólé wọn ná. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbalé mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀ yẹn, tó pé gbà ń bá pàyà pa bàbá sáwọn ó dùn bẹ̀ mọ́ ni kò ní dùn bẹ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ gan ọ̀mọ̀lúmọ́, torí pé òkè ọ̀yà yẹn ni wọ́n bí wọn sí. Ó tiẹ̀ kọ́mọ̀ láàrin àwa Yorùbá gan púpọ̀ jù, tó jẹ́ pé ẹlòmíì ti débẹ̀ láti kékeré, ibẹ̀ ló ti fẹ́yàwó, ibẹ̀ ló ti bímọ, kò padà sílùú wọn mọ́. Gbogbo àwọn ọmọ tán á bí kalẹ̀ bíi 15, kò sí ìtọ́mọ̀lú bàbá, kò sí ìtọ́mọ̀lú ìyá. Ilẹ̀ Haúsá yìí náà ti tọ́ gbogbo wọn dàgbà. Omi Haúsá ni wọ́n mú, oúnjẹ Haúsá ni wọ́n ń jẹ. Àwọn gan ìrìn wọn, ìsọ̀rọ̀ tí wọ́n bá ń sọ Haúsá, Haúsá gidi wọ́n ń sọ. Tí wọ́n bá ní Yorùbá làwọn, wọn ò gbọ́ Yorùbá. Tí wọ́n bá ní Yorùbá làwọn, wọn ò lè sọ Yorùbá. Tí wọ́n bá ní Yorùbá làwọn, gàtègàtè ni wọ́n máa sọ. Kọ́dà ìrìn Yorùbá gangan, bí Yorùbá ṣe máa rìn, tí wọ́n fi máa dá Yorùbá kà máa wá Yorùbá, tá a fi máa dára mọ̀ pé tẹ́ni bá ń lọ pé ẹni Yorùbá ni, kò sí lára wọn mọ́. Àpẹẹrẹ Haúsá pátápátá níbẹ̀ lára ọ̀pọ̀lọpọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń kílèmù fún wa nílẹ̀ Yorùbá ń bí wípé àjẹpọ̀ ń lu o, èso pọ̀ ń lu o, wọ́n ń pa wọn ni, wọ́n ń ṣe wá, wọ́n ń sẹ́yìn ni o. Ẹ wá wo ibi tí àwọn èèyàn wa ń kó lọ, tí wọ́n lọ fi ṣèbùbá. Wọ́n wá ń fi wọ́n lára balẹ̀, wọ́n ti ralẹ̀, wọ́n kọ́lé, wọ́n ní dúkìá, wọ́n ní iléeṣẹ́, wọ́n ní mọ́tò, wọ́n ní gbogbo ẹ̀. Nígbà bá ti wá rí wípé wọ́n ti ní dúkìá rẹpẹtẹ, tọ́lá ti pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ, àfa àkọ́kọ́ dìde lọ́sàkàn òru kan ni nígbè yẹn mú tètè yẹn fa gbóyó, nígbà téèyàn mú kókè tó tọ́tọ́tọ́ fa gbogbo ẹ̀ yó, tó fi tó tọ́tọ́ fà tó mu yọkàn ká àjẹmọ́ dìde ni wọ́n bá kó àwọn ń ja ìjà ẹ̀sìn, wọ́n láwọn ń jàjà ẹ̀sìn. Wàhálà bẹ̀rẹ̀ ní láìsí pé Yorùbá kankan ṣẹ̀ wọ́n, láìsí pé Ìgbò kankan ṣẹ̀ wọ́n, láìsí pé lédè mìíràn tí kì í ṣe tiwọn kankan ṣẹ̀ wọ́n. Ó sì bọ́ sí àwọn ìmọ̀ àwọn èèyàn lọ. Nígbà tíjọba bá fi láwọn fúnra ẹ mọ̀jà tara láàrin wákàtí kan kíjọba tó dìde, òkú ti sùn lọ rẹpẹtẹ. Wọ́n ti sun ọ̀pọ̀lọpọ̀ ilé náà, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀, wọ́n ti gbẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀ dúkìá. Ṣebí wọ́n ti pa bàbá tí wọ́n pa ìyá tí wọ́n pa ọmọ bíi méjì tó kù gan ọmọlú wọn, torí wípé àwọn òbí wọn ò mú wọn délé rí. Òbí gángan ò lọlé mọ́, bàbá ò lọlé mọ́, ìyá ò lọlé mọ́, wọn ò mọ ìlú wọn. Kàn máa sọ fún wọn pé bí báyìí láǹtí, bí báyìí láǹtí wa, wọn ò morúkọ lé wọn gan, torí pé àwọn bàbá wọn gan ò ní fẹ́ kí wọ́n lọlé. Wọn láwọn àjẹpọ̀ nílẹ̀ Yorùbá, àjẹpọ̀ ńlú àwọn, wọn ń pa àwọn làwọn fi kú òlé. Ẹ wá wo ogun ńláńlá tí wọ́n lọ kojú ní Haúsá nígbà yẹn. Ẹ sì rí i pé kò tẹ́lì sí náà ni kò tí ì tán o, ó sì wà ń bẹ̀tẹ̀ wá peléke ń ṣe òburú jáì, nítorí wípé ogun Boko Haram, bandit, ISWAP, ICC, Hezbollah, in fact they are more than 5,000, more than 10,000. Àwọn ẹgbẹ́ burúkú burúkú ní ẹgbẹ́ fọ́ọ̀mù ẹgbẹ́ Islam yìí, tó jẹ́ wípé àwọn ọ̀mọ̀jú kan máa pààyàn lọ. Àwa mọ̀rú ogun tí wọ́n belong sínú ẹ̀sìn Islam. Ṣé báwa ṣe ń ṣe ẹ̀sìn Islam ńlẹ̀ Yorùbá ń bí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lókè ọya? Báwa ṣe ń ṣẹ̀sìn Islam, bí bá ṣe ń kírun, bá ṣe para wa mọ́ra, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ rí kọ́ yàtọ̀? Ànídí nìyẹn tá a fi ń pariwo. Àwọn kọ̀ọ̀kan tó jẹ́ àwọn àáfàá wa mi tó jẹ́ wípé wọ́n fara máwọn òkè ọya yẹn tí wọ́n ń gbé wọn wá síbi, ẹ̀rí pé nǹkan ti ń yàtọ̀, ẹ̀rí pé nǹkan ti ń yàtọ̀ gedegbe, tó wá jẹ́ wípé gbogbo òṣèṣì wọn tí wọ́n ń ṣe lọ́hùn, wọ́n ti ń gbé rabarabarabarabaraba ó dé Middle Belt. Ẹ wo bí wọ́n ṣe pa wọ́n rẹpẹtẹ, ẹ wo bókù ṣe sùn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní jihadi jihadi làwọn ń ṣe, wọ́n tún sọ di Boko Haram, bandit, Fúlàní ẹsẹ̀. Kálukú wá ní ẹgbẹ́ tiẹ̀ lóríṣiríṣi, tó yẹ pé wọn ò mọ ju pé pípa, gbígbalẹ̀ onílẹ̀, kíkó dúkìá onídúkìá, wíwá àlùmọ́nì ìlú. Ẹ̀wá wo tí wọ́n yí ẹ̀sìn Islam sí, wọ́n dàbí ẹni pé kálukú fi ń lé ọ̀rọ̀ tiẹ̀. Wọ́n wá ń form group lọ́tọ̀ọ̀tọ̀. Tí group kan bá wà ní tó bá rí i pé àwọn ọ̀gá yẹn abẹ́ pé àwọn tó jẹ́ gbàkejì gbàkẹta, àwọn ò rí dúkìá gbà dáadáa bí àwọn náà ya kú lára rẹ̀, wọ́n lọ form tiwọn náà, wọ́n tún sọ lórúkọ míì lọ́dún lábẹ́ ẹ̀sìn náà wọ́n gọ sí. Ó wá jẹ́ pé tí wọ́n bá mú àwọn èèyàn lọ́kùnrin, lóbi, lọ́mọdé, lágbà, wọn bá obìnrin sùn lẹ́kẹ̀rẹ́kẹ̀rẹ́, bá bọ́ àwọn sùn tán, wọ́n tún gé wọn lórí. Tí wọ́n bá bá wọn sùn tán, wọ́n á fi ìbọn pa wọ́n. Tí wọ́n bá bá wọn sùn tán, wọ́n á fòkúta fọ́ wọn lórí pa. Ẹ̀ wọ́n máa ń pa àwọn èèyàn, wọ́n ń jù wọ́n sínú kòtò. Ó wá jẹ́ wípé gbogbo ìlú ni wọ́n ń bà á jẹ́ látàrí pé ẹ̀sìn láǹṣe, ẹ̀sìn láǹṣe. Ẹni tó ti wá jọmọ sẹ́mi kan tẹ́lẹ̀ láàrin àwọn pààyàn-pààyàn yìí, òun ló tún ya, wọ́n wá ń pọ̀ sí i, òǹkàlùkù wá ń ṣe láti kílèmù rẹ̀. Gbogbo tí wọ́n ń ṣe ń ṣe, gbogbo tí wọ́n gbé lórí pé ẹ̀sìn Ìsìláàmù yẹn ń jà fún ẹ̀dá kò sẹ́sìn Ìsìláàmù nìyẹn. Àdìdí nìyẹn tá a fi ń pariwo fáwọn tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ àfa wa nílẹ̀ Yorùbá bí wípé kí wọ́n mọ bí wọ́n ti ṣe Ìsìláàmù tiwọn, kí wọ́n mọ bí wọ́n ṣe gbé ẹ̀sìn kalẹ̀, nítorí wípé àwọn tí ń tàn wá yìí, àwọn tí wọ́n sọ pé ẹ̀sìn làwọn ń jà fún, ẹ̀sìn làwọn ń jà, ó ti wá hàn kedere pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ilẹ̀ ni wọ́n fi ń gbà dúkìá, wọn fi ń lé láti gbalẹ̀ olè láti mọ kwálùmọ́nì ni. Ó ti hàn sókàlùkù kedere báyìí.
Ǹjọ́ wáyé àwọn èèyàn wa? Ẹ rí i pé kò yé ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn kò yé wọn. Ẹ dẹ̀ rí wípé àwọn míì ń sọ pé kí Islam ó lè lágbára politically, kó lè lágbára economically, educationally, kó lè lágbára, wọn tó fẹ́ gbé sábẹ́ wọn gangan, so that wọn ó sì wọn wá bí tẹ́ bá wá sí wọn wá bí wọn gbé sẹ̀rí àkalẹ̀, máa gbé gbogbo ẹ̀ kalẹ̀ tán, gbogbo òfin tí a fi ń lélẹ̀ lọ́run tó di pé pípa pípa yẹn kan máa pa wá látàrí pé kán fẹ́ kàn gba ilẹ̀ wa pátápátá. Kọjá pé àwọn ọba wa pátápátá wọn padà yé wọn yọ àpadà ní dádé mọ́. Kọjá pé láwà nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá ọmọdé gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nílùú Kwara. Ẹ dẹ̀ rí i pé wọ́n ti launch ẹ̀. Tá bá wo ti ń lọ nílùú Ìwó, á rí i pé wọ́n ti launch ẹ̀ ní Ìwó. Ẹ rí i pé ńgbọ̀n bàbá Rasheed Àkànbí wọ́n lọ lọ ìpè bí ìpèbí tó yẹ kó lò bí oṣù 3 àtààbọ̀. Ẹ má jẹ́ ká tara wa, láàrin ọjọ́ 2, ọjọ́ 3 wọn ló ti họ jáde. Wọ́n gbadélé lórí túláàsì, ọjọba túláàsì mẹ́ẹ̀ lé wọn lórí látàrí wípé wọ́n ní gómìnà kan ló gbé lé wọn lórí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. Nísìnyí ẹ wo tó tún fàyọ, ẹ rí kọ́ padà lọ sókè ọya ọlọ́wé láwàní látàrí wípé òun ti di mùsùlùmí gidi, so that wọ́n mọ̀ wípé àwọn alágbára wà ń bẹ̀ yẹn, àwọn tẹ̀mí wọn di ẹwà rí yẹn sọ pé tó bá di wàhálà, tó di fìtínà, àwọn èèyàn ọ̀pọ̀ kú wọn ọ̀pọ̀ gbogbo òǹkálukú wọn wá ń lọ bẹ̀ láti lọ mọ gba ààbò, láti lọ mọ gbàgbára ń bẹ̀, láti lọ fi nífọ̀kànbalẹ̀ wípé à ṣe báwọn náà wọ́n ní Nàìjíríà, ṣe báwọn náà wọ́n pọ̀jù, àwọn náà wọ́n ń control, àwọn náà wà lólógun jù, àwọn náà wà lọ́lọ́pàá, àwọn ni wọ́n wà navy, ni wọ́n wà ní air force. Bẹ́ẹ̀ dẹ̀ ní abátún sọ̀rọ̀ ẹ̀sìn Islam, ibi tẹ́mi ti di jù, tẹ́mi ọ̀jọ́ wọn lójú, ẹ̀rí pé bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n ṣe ààbò. Ẹ̀ dẹ̀ wá rí i pé ìlà àwọn ọmọ Yorùbá náà fi wọ́n ń jáde. Àwọn tó jójúlówó ọmọ Yorùbá tó lọ ní kí wọn àwọn náà ti ka ìwé àlùkùránì, tíra àlùkùránì, ti kà díìtì, ti ka báíbù, ka gbogbo ẹ̀ mọ́ra, ti ṣẹ̀ṣẹ̀ fa. Àwọn wá ń gbé ìyẹ̀wò síra wọn: kí ló wà nínú ìwé kìíní? Kí ló wà nínú ìwé kejì? Kí ló wà nínú ìwé kẹta? Àwọn ò fi ṣe wípé oníṣẹ̀ṣe làwọn, wọn ò fi ṣe pé mùsùlùmí làwọn, ò fi ṣe pé Kìrìsìtẹ́nì làwọn. Àwọn wá ń gbé gbòwe yìí wò, àwọn wá ń kà á, wọ́n ń kà wọ́n yẹn nàna rẹ̀. Wọ́n á fi ń yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kà sí wa létí nínú ẹ̀sìn Christianity, nínú ẹ̀sìn Islam, ní ibi tó dùn rẹ̀ ni wọ́n ń kà. Ẹ dẹ̀ rí pé ẹ jẹ́ ká fi tàwọn Kìrìsìtẹ́nì ká fi wò ó, á rí wípé wọ́n ní Old Testament, New Testament wà, Bible wà lọ́tọ̀. Tẹ́ bá wá wo tiwọn náà, ẹ rí wípé àwọn mùsùlùmí kan wà tí ń ṣe àṣojú náà nínú àwọn afáà tó jẹ́ wípé wọ́n kan tẹ́ǹtì, wọ́n kan tẹ́bìlì ńláńlá gbangba tẹ́ láwọn ń ṣe wá sí ìta gbangba, tẹ́ ń fi ẹ̀sìn àwọn Kìrìsìtẹ́nì hàn pé kì í ṣẹ̀sìn, táwọn èèyàn ń ti àtibẹ̀ jọ̀yàn sí inú ẹ̀sìn wọn, sínú ẹ̀sìn Islam. Wọ́n jẹ́ ká gbé yẹ̀wò dáadáa, ẹ rí wípé ìwé yìí làwọn náà kà, wọ́n fi ń ba ìkan jẹ́, wọ́n fi kan bà kan jẹ́, tẹ́pẹ́ àwọn kọ̀ọ̀kan change nínú àwọn Christianity sí Islam. Bóyá wá jẹ́ ká gbé yẹ̀wò bí àwọn ṣe ń ṣe tiwọn yẹn ń sìn, bẹ́ẹ̀ làwọn kan náà tó ń gbá research lórí àlùkùránì gan, wọ́n ń gbá research lórí Bible, wọ́n ń gbá research lórí ẹsẹ̀ fà, ìwé Ifá gangan. Gba wọn á gbé yẹ̀wò síra wọn, á rí pé bẹ́ẹ̀ ni pé òfegè òfegè ni àlùkùránì yìí, òfegè ni Bible, pé ntọ́ jẹ́ ìṣẹ̀dálẹ̀ gangan tọ́lọ̀ ń ṣe fún wa tiwantiwa, ọ̀dà àkọ́dá ibi tí ọba dá ń bẹ̀ yọ kó bẹ́ẹ̀ jẹ́ ká tún ṣe pé àwọn tó gbé tọ̀hún yẹn wá fún wa, bí tiwọn náà ṣe rí tiwa náà rí, bọ̀tà wọ́n ṣàtúnṣe lórí tiwọn ni. Àtúnṣe tí wọ́n dẹ̀ ṣe yẹn, àwọn tí ọ̀dà wọn yọ kó ń bẹ̀, àwọn tí wọ́n rí pé bá wọn lára mu ni wọ́n ṣẹ́kù ń bẹ̀. Bọ̀ kán ní ká fi tàlùkùránì wé, wọ́n ní ká ẹ gbé yẹ̀wò dáadáa, ẹ gbé yẹ̀wò. Àwọn tó kà á kà, àwọn tí wọ́n tọ́tọ́ tọ́mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n ń túmọ̀ rẹ̀. Ẹ wá wà ní yẹn tí wọ́n á ní pé ibi tó lé pọ̀ ńbẹ̀ gangan, wọn yìí kabẹ̀ síta fún wa. Bàbá wa ti gbà á tán kó tó di pé wọ́n láti rí i pé tó wà ńbẹ̀ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ lè kó ńbẹ̀ mọ́. Nínú àwọn MS bàbá ni wọ́n á tẹsẹ̀ bọ̀. Ọ̀nà wo ni MS bàbá rìn tí MS bàbá tó fi di ẹni tí ń gbé àlùkùránì, tí ń gbé Ifá, tí wọ́n fi kó nẹ́sì Islam, tó fi lọ bọ́ sínú ṣẹ̀ṣẹ̀, tó fi di pé wọ́n ń preach wípé wọ́n ń tú àṣírí ẹ̀sìn àlùkùránì, wọ́n ń tú àṣírí àdìtì, wọ́n ń tú àṣírí ẹ̀sìn Islam? Ọ̀nà wo ló rìn? Níbi fídíò yìí, ẹ ó ra àṣírí, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Iṣẹ́ wo ni ms bàbá ti ṣe rí? Ẹ ṣé ó lọ school àbí kò lọ school? Iléèwé orílẹ̀-èdè wo wọ́n bí sí? Ìlú wo wọ́n bí sí? Ìbò lọ́wọ́ à ń sìn báyìí? Ẹ̀ ń kí lórí gangan tóbi di pọ́ takú wípé à ń gbọ́dọ̀ liberate gbogbo Yorùbá, àwa tí ojú wa ò là, àwọn tójú wọn ò là sí wípé bí ìtàn kọ sínú ìwé yìí, ìwé àlùkùránì gangan, àdìtì àti gbogbo ẹ̀ lóríṣiríṣi, wọ́n wá ń sin ohun kálukú wá jẹ́ wípé bí wọ́n ṣe ń sí i táwọn èèyàn ń wádìí náà rí i pé òótọ́ ni wọ́n ń sọ. Ó yàtọ̀ fún pé èèyàn ń ba ẹ̀sìn jẹ́ bọ̀ ntọ́ wà nú ẹ̀ gangan làwọn ń kà táwọn àfa àti wòye kà á jáde. Bóyá wọn ò sì kà á débẹ̀ ni, bóyá kò yé wọn débẹ̀ ni. Ògbà tí wọ́n wá ń kà á, àwọn àfa mi tó wá ń rí wá ń gbé yẹ̀wò wípé bí ẹ ṣe ń sọ lọ́mọ yìí rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wa ń di oníṣẹ̀ṣe, wọ́n ń di Kìrìsìtẹ́nì. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ tó rọ ni àbótọ́ ni? Àìwá rí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Èmi sì máa ń bẹ̀ wá wípé ẹ̀yin tí a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni àwọn tá a ti subscribe, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká lè máa ron tó bá ń lọ, ká ti máa ron tó bá ń lọ pátápátá nípa Àlùkùránì, nípa Báíbù, nípa ẹ̀ṣẹ̀ Ifá. Ẹ̀rí pa àwọn yẹn ti tú jáde. Then ẹ jẹ́ ká ṣàkíyèsí, ẹ jẹ́ ká ṣàkíyèsí.
Àwọn àwo gangan ńlọ́dá à ń fi ẹ̀sìn, à ń bá ẹ̀sìn ẹnìkan jẹ́, à ń sọ pé àwọn ẹ̀sìn kan wọ̀nà, wọ́n wọ̀nà jẹ́ àná, wọ́n fi wọn kóná. Àwọn àwo ní kọ́ńkọ́ǹdẹ́mù ẹ̀sìn kan sí tí wọ́n sọ pé tiwọn lọ́dà, àwọn nìkan làwọn lọ́wọ́ àlìjẹ́ náà. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tá a bá gbé yẹ̀wò, tá a bá ní parọ́, tá a sọ tí ń jó tìtọ́ tí ń jó dòdò, a rí wípé lọ́dọ̀ àwọn àfa mùsùlùmí náà ló ti bẹ̀rẹ̀, láti bí ẹ̀sìn Islam yìí náà ló ti bẹ̀rẹ̀. Wọn ò ní wáàsí méjì. Tẹ́bá fàáfàá yìí wáyé 5 minutes kó sí wáàsí, tẹ́fẹ́lẹ́ ní 30 minutes kó sí wáàsí, tẹ́bá ní kílè yóò ṣe wáàsí lánàá wákàtí 3, ẹ̀rí pé pẹ̀lú ẹ̀dẹ́bọ̀rẹ́ padà ẹ̀dẹ́bọ̀rẹ́ yìí náà ni gbogbo wọn máa ń sọ. Kí ló fà tẹ́ fi ń pariwo bẹ́ẹ̀? Ẹ rí wípé láti pèèyàn sínú ẹ̀sìn, láti pẹ̀lẹ́sìn mìíràn sínú ẹ̀sìn Islam kò rọrùn. Òyìn sì torí pé ẹni tó ti lẹ́sìn tí ń ṣe tẹ́lẹ̀, ọ̀sán ni tiẹ̀ gbàgbọ́ nú ẹ̀, ó ní tí wọ́n fọkàn rò kó tó di pé wọ́n darapọ̀ mẹ́sìn tàbí wọ́n bí wọn sínú ẹ̀ tí wọ́n fi kú òun bẹ́ẹ̀, láti wá pè wọ́n padà pé Islam ní kí wọ́n ṣe é rí pé ọgbàlá káyọ̀ ọgbọgbọ́n. Bẹ́yìn ṣe ń gbìyànjú, bẹ́yìn ṣe múra láti gbìyànjú wípé ẹ fẹ́ fà wọn wọnú ẹ̀sìn Islam, àwọn náà ò sinmi. Àwọn Kìrìsìtẹ́nì náà ń ṣèyìn rere, wọ́n ń ṣe ìwàásù káàkiri láti ojúlé dójúlé, ìlú sílùú, látàrí wípé kí wọn ó lè pe àwọn mùsùlùmí sínú ẹ̀sìn wọn, kí wọ́n pe àwọn oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn wọn, káwọn oníkẹ́sìn àwọn ó lè pọ̀ bíbà. Tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe nìkan ló já wọn tí ò kíá, àwọn ò kíá wípé ọjọ́ ìwọ̀n àjọyìn àwọn dúró tí wọ́n ní wọn ò bẹ̀sìn kankan jẹ́, pàápàá jùlọ wọn ò sì pè ẹ̀kọ́ wá wọnú ẹ̀sìn àfẹn tó bá wù ní wọnú ṣẹ̀ṣe pẹ̀lú tí wọ́n bá dé lónìí. Ẹ rí wípé lórí wípé wọ́n ń condemn ṣẹ̀ṣẹ̀ ń gbogbo gbà, wọ́n ń bú àwọn bàbá wọn, wọ́n ń condemn gbogbo iṣẹ́ wọn tí wọn ò rí, táwọn oníṣẹ̀ṣe sọ pé àwọn ò rí ni wọ́n ń pè àwọn. Wọn lọ́pọ̀lọpọ̀ ń sọ pé Ògún làwọn ń bọ, Ògún làwọn ń pè lọ́lọ́run, Èṣù làwọn ń pè lọ́lọ́run, pé àwọn ò bọ Ògún, àwọn ò sin Ògún, àwọn ò pè lọ́lọ́run, pé àwọn ń ṣẹ́, àwọn ń bọ ni. Ó dàbí ẹni pé olùránṣẹ́ lọ́jẹ́. Ó dùn lẹ́nu tiwọn. Ibi fídíò ilẹ̀ ti gbogbo àṣírí yẹn kí n máa fẹ́ fàyọ ni wípé ibo ni MS Bàbá bá dé pẹ̀lú àwọn àfáàlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àfáà wọn ti ń di oníṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ti ń kó ní ẹ̀sìn Islam, wọn láwọn ti ń rí wípé ha ṣe pé táwọn gbé dání lélẹ̀ ìdílé ní tàbí ń pariwo fáwọn àfáà wípé òǹkàlùkù ṣe jẹ́. Tẹ́yìn bá dúró nídùú wípé ẹ máa ba ẹ̀sìn kan jẹ́, ẹ máa fi pọ́n tiyín lé, tẹ́ bá dúró nídùú wípé ìṣẹ̀ṣe gbogbo yóò dojúkọ wípé àfi kẹ́ ẹ lẹ́sẹ̀ sí wọlé ẹ pé àfi kẹ́ ẹ pa ìṣẹ̀ṣe rẹ́, à ń rúbọ ni, à ń ṣògùn ni, à ń gbégún ni, pé àfi kẹ́ ẹ dóńdó wípé kọ́ parẹ́, ẹ rí i pé sọ̀rọ̀ ọ̀rùn ìjọba gbọ́ ò lè fún yín láàyè, ìjọba ò lè gbà yín láàyè. Kò síjọba tó lè kánṣu ẹ̀sìn kan fún kan. Wọ́n gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé lábẹ́ òfin, kódà kẹ́sìn mi ò tó wù dìde sí wọn máa ṣe pẹ̀lú àlàáfíà, ìjọba ó tún padà register wọn náà, nítorí pé tí wọn bá ti fi dàǹdùkú, tí wọn fi wàhálà dé tọ̀dẹ̀ pé wọ́n ń pààyàn. Ẹ̀wà rí yẹn sí báyìí bọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ń lọ níta báyìí, táwọn mùsùlùmí ní ń convert oníṣẹ̀ṣe ni àbáwọn oníṣẹ̀ṣe ní ń convert mùsùlùmí sínú ìṣẹ̀ṣe? Ara sí rẹ̀ bí fídíò yìí. Ẹ tẹ̀lé mi ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú MS Bàbá àtàwọn jẹ̀mọ́ rẹ̀ pẹ̀lú àwọn àfáà.
Bàbá, ṣé tòótọ́ lẹ máa ń sọ pé ẹ̀sìn mùsùlùmí, pàápàá Allah, ṣé tòótọ́ ni wípé Allah ò jẹ́ nǹkan kan, ṣìgìdì lásán lásán ni?
Ẹ ṣé gan sà. Gbogbo nǹkan tí àwọn èèyàn ti gbọ́ lẹ́nu wa pátápátá, kò sí irọ́ kankan ń bẹ̀, òdodo ni. So ẹ̀sìn yẹn wọ́n gbé wá, gbogbo wa náà la mọ̀ yí pé ẹ̀sìn yìí kò kí ń ṣe tọ̀dọ̀ tiwa láti ilẹ̀, ó ní ibi tó ti wá. Wọ́n gbé wá fáwọn bàbá wa ni. Àwọn bàbá wa tán dẹ̀ gbé wá fún, ẹ̀tàn ni wọ́n fi gbé fún wọn. Àwọn tó gbé ẹ̀sìn wá, wọ́n ti ní àdìsọ́kàn wọn. Àdìsọ́kàn wọn ni wípé kí a fi ẹ̀sìn yìí systematically, ká fi erase culture, àṣà àti ìṣe àwọn bàbá wa. But gbà tán máa kọ́kọ́ gbé wá, wọ́n rọra ń ṣe díẹ̀díẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ àwọn bàbá wa, ìfẹ́ inú, ìfẹ́ ojú, toró wà nùwé wọn náà yìí pé mùsùlùmí ò gbọdọ̀ nífẹ̀ẹ́ aláìgbàgbọ́, àyàfi tẹ́ ẹ bá ń bá wọn ṣe ìfẹ́ ojú láti fi wá nǹkan kan, láti fi wá ìṣọ́ lọ́dọ̀ wọn. Ó wà nùwé wọn bẹ́ẹ̀ o, ó wà nù Kùránì náà.
Èyí pé mùsùlùmí ò gbọdọ̀ fẹ́ràn aláìgbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn bàbá wa aláìgbàgbọ́ ni wọ́n, ẹlẹ́bọ ni wá. So wọn mùsùlùmí ò dẹ̀ gbọdọ̀ fẹ́ràn ẹlẹ́bọ, àyàfi tó o bá ń bá wọn ṣe ìfẹ́ ojú láti fi wá ìṣọ́ lọ́dọ̀ wọn, kẹ́ ẹ lè fi gbà tọwọ́ wọn. Bó ṣe wà nùwé wọn nìyẹn. Dáadé máa gbé jáde, tẹ́yìn náà máa rí ṣe understand. So in fact, ó tún sọ ọ́nù tafsir yẹn yìí pé a máa ṣe ojú ayé sí àwọn èèyàn, a máa ṣe bẹ́ẹ̀ nípa nífẹ̀ẹ́ wọn, tó jẹ́ pé ní inú wa à ń gbé wọn ṣépè.
So nǹkan tí wọ́n fẹ́ ṣe ni wípé ẹ jẹ́ ká rọra tàn wọ́n, ká rọra ṣe bẹ́ẹ̀ ni pé a nífẹ̀ẹ́ wọn. Táwọn bàbá yẹn bá ti dàgbà, tó bá ti lọ, àwọn àrọ́mọdọ́mọ wọn, àrọra tàn wọ́n sínú ẹ̀sìn. Àwa máa sọ fáwọn àrọ́mọdọ́mọ wọn yẹn pé nǹkan táwọn bàbá yẹn ṣe yẹn kò dáa o, ó máa jẹ́ kó wọná o. So wọ́n á lè lọ da àwọn ọmọ yẹn á lè lọ da àwọn ogún tí ó jẹ lọ́dọ̀ bàbá ẹ̀, á lè lọ dànù. Tó bá ti dànù, á lè render wa useless. Ẹ dẹ̀ mọ̀ pé strength wa nìyẹn, because in your culture, in your tradition, you have your strength. Ibẹ̀ lágbára wa wà. So tá a bá ti da àwọn nǹkan yẹn nù, tá a bá ti kọ ẹ̀yìn sí, a máa wà ní kòròfo. Now, ìwé wọn yẹn náà dẹ̀ ti sọ fún wọn yìí pé kán pa wá, kán dẹ̀ gba ilẹ̀ wa.
MS Baba, Let me quickly do this.
Sir.
Okay, can you introduce yourself properly, your background, and to know where you were coming from? Mo fẹ́ mọ MS Baba, ibo lẹ́ MS Baba ti ń bọ̀.
Ẹ bọ ẹ wo, èmi àti yín náà ṣàpá ti jọ ṣe ṣó lẹ́ẹ̀kan sí, but ẹ àfáwọn tí ó mọ̀,
Nítorí fáwọn tí ó mọ̀.
Ọmọ Ẹ̀gbá ni mí, ọmọ Abẹ́òkúta ni mí. So ẹ jẹ́ pé kékeré náà ni mo wà tí àwa náà ti máa ń gbóhùn yín lórí afẹ́fẹ́. Ìgbà mi ti bá já secondary school, tá a bá tún sí OGBC, a máa gbóhùn yín lórí afẹ́fẹ́. So mo dẹ̀ mọ gbogbo side ibi tẹ́ wà yẹn, side yẹn náà ní ilé mi wà, side ibi tí ọ́fíìsì yín wà. So ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá náà bí mi sí, Ẹ̀gbá ni mo ti lọ school, primary school, secondary school and higher institution, Ẹ̀gbá ni. Ìgbà tí mo dẹ̀ tún máa ṣiṣẹ́, mo ṣiṣẹ́ ní First Bank Ṣàpọ́n between 2015 and 2018. Wọ́n dẹ̀ transfer mi from Ṣàpọ́n to Shagam First Bank. So ẹni tó bá fẹ́ mọ̀ nípa MS Baba, tẹ́ bá lọ sí higher institution ló kàn pé mi ò ní láti, tẹ́ bá lọ sí FC Abẹ́òkúta, so mo sì ní àwọn èèyàn tí ẹjẹ́ pàjọ ṣe tán tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Business education ni mo ṣe, kẹ́ lọ béèrè níbẹ̀. I was a course rep then. So àwọn tó mọ̀ mí, wọ́n máa mọ̀ mí bí a ò ní láti máa polongo ara wa. So wọ́n mọ̀ mí. Tẹ́ bá dé FC MS Baba, wọ́n mọ̀ mí. Tẹ́ bá dé First Bank Ṣàpọ́n, First Bank Ṣàgámù, MS Baba. So ìgbà tí mo dé resign 2018, tó bẹ̀rẹ̀ di 2022 ni a tó travel pé bí ìlú yìí ṣe ń lọ. So láti ilẹ̀ mo lọ lé kéwú, ọ̀dọ̀ bàbá ìyá mi ni mo gbé. So bàbá ìyá mi tí mo dẹ̀ gbọ́dọ̀ wọn yìí náà, mùsùlùmí ni wọ́n, aláàjì ni wọ́n. Àmọ́ aláàjì tán jẹ́, wọn ò mọ, wọ́n sì ń ṣe ìṣẹ̀ṣe normal ṣẹgẹt, wọ́n sì ń ṣe bọ̀, wọ́n ṣáà ń tì wọ́n sí iṣẹ́ ẹ̀ ẹ̀ wọ́n tì wọ́n sí inú kéwú yẹn. Àgbàlagbà ni wọ́n fi ń kọ́ kéwú. So gbogbo ìgbà yẹn a máa ń fi pé kéwú yẹn àdúrà ni.
Important.
Tá a bá di time tá a bá fẹ́ lọ sí bóyá ọdún léyà, wọ́n máa ti wọn àwọn kéwú kan, wọ́n máa wọ́n sínú pépà, wọ́n á yí rúgúdú báyìí, wọ́n á ní ká fi sínú ẹ̀bà, ká lò ó, ká fi jẹ̀bà. Máa gbogbo ìgbà yẹn mo ti ń béèrè question pé kí ni gbogbo kíní yìí, kí ni kíní, kí ló nǹkan tó wà nù kíní, àdúrà ní kíní kan ní àdẹ ń bá lọ. Ẹ mọ̀ nígbà tá a bá béèrè béèrè, wọ́n á máa sọ fún wa pé ah, ó kọjá òye wa o, bó ṣe rí nìyẹn o. So ìgbà tí àkókò wa wà, wọn á pè ẹ jẹ́ ká tiẹ̀ wò ó. Mo wá pàdé brọ́dà mi yìí, Àkànbí Ọlọ́ba, torí àwọn ti wà nù struggle yẹn, àwọn àtolówó Èkó, wọ́n ti wà nù struggle yẹn. So tí n bá wà níbi iṣẹ́ nígbà tí mo wà ní UK, tí mo iṣẹ́ máa kàn tún ní sọ́dọ̀ wọn, máa gbọ́ bí wọ́n ṣe ń ka gbogbo verses yẹn. Mi àwọn lọ máa check ẹ̀ pé ah, kí ni yóò right lóòótọ́ náà. Wọ́n á gbé verse wá pé Allah ní òun ò ní rán èèyàn kan sí yín àyàfi lédè yín. Ah, kí ni yìí nǹkan tó wà níbẹ̀ náà nìyẹn. Máa lò, máa bẹ̀rẹ̀ sí ṣe research. So mo wá join wọn wípé ok, ẹ kájọ máa ṣe kínní, we must deliver our people, because nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí study kínní yẹn, tá à ń wo gbogbo àwọn verses yẹn, mo wá rí pé ok, so ẹ̀sìn yìí wọ́n set ẹ̀ wá fún trap ní Islam. It is a big threat to our existence. So wọ́n set ẹ̀ wá kí wọ́n fi erase wa, kí wọ́n fi take over ni. Àwọn tó gbẹ́sìn yẹn wá, tó jẹ́ àwọn tó wá láti Mali, Senegal, ẹ̀sìn Mali táwọn bàbá wa pè bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. So wọ́n kàn fẹ́ fi gba àṣà àti ìṣe wa lọ́wọ́ wa, kàn fi gba identity wa, kàn dẹ̀ pa everybody. Tẹ́ bá wọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́, tí ogun bá di mùsùlùmí nílẹ̀ Yorùbá, nǹkan tó máa máa ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n máa pa everybody, everything, gbogbo blueprints yẹn, gbogbo games yẹn táwọn Boko Haram, àwọn ISIS tí wọ́n ń play yẹn, everything is there in the Quran. They are the real Muslim. So we have some Muslims náà máa sọ pé no, ẹ kò rí bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Iṣẹ́ táwọn yẹn fẹ́ ṣe kẹ́ ẹ̀ lè lose guard. Tẹ́ bá ti lose guard, then the radical ones, wọ́n á lè pa everybody. So agbára tá bá wá rí.
Àwọn nǹkan yìí, ṣé ká wá dákẹ́ nígbà táwọn kì í ṣọmọ àlè? Ṣá máa wá wò ó kí ayé ìran Yorùbá bàjẹ́? Gbogbo àwọn ọmọ tá a bí sókè òkun, a nílò kó wọn lọlé. A lot of people ló wà lókè òkun tó yẹ pé ìlú tó ń wá láti Sudan, wọn ò lè lọlé wọn because wọ́n ti fi Islam bà Sudan jẹ́. Afghanistan kò lè lọlé, Somalia kò lè lọlé. So tá a bá lajú wálẹ̀, tá a jẹ́ káwọn àríjẹnídìí màdàrú yìí, because those afas, they are nothing but àríjẹnídìí màdàrú and they are not among us. Tẹ́ bá lọ wo lineage wọn, they came all the way from Sudan, Senegal, ibi tí wọ́n ti ṣẹ̀wá, táwọn bàbá wọn ti wá nìyẹn. Wọ́n wá bí wọn sórí ilẹ̀ wa ni. Wọ́n dẹ̀ ti sọ fún wọn pé ilẹ̀ yìí o, ilẹ̀ ẹlẹ́bọ ni o, Allah ló ní ilẹ̀ yìí, a gbọ́dọ̀ gba ilẹ̀ yìí fún Allah ni o. And gbogbo aim wọn náà ni pé kí wọ́n parọ́ fún wa, kí wọ́n disarm wa. Islam agenda mẹ́ta náà gbé wá. Number one is to deceive us. Wọ́n sọ bá ti deceive wa, tá a da tọwọ́ wálẹ̀, òun ni àwọn àáfàá yẹn ń ṣe tán ṣe fáwọn bàbá wa. Wọ́n deceive àwọn bàbá wa, then they disarm us. Fún ara wa la máa da ọgbà àṣà àti ìṣe wálẹ̀ báyìí. A máa wá empty bí àwọn ará Kwara bó ṣe ń pa wọ́n tán ti empty, then they will conquer us. Wọ́n á bẹ̀rẹ̀ sí pa wá díẹ̀díẹ̀. Tọ́ba wọ́n lè wọ ibì kankan pa èèyàn 2,000, wọ́n á ní èèyàn 20 ni wọ́n pa. So tó fi máa pa everybody tán, wọ́n á dẹ̀ take over. So a ò dẹ̀ lè lajúlẹ̀ ká jẹ́ kí nǹkan yìí kó ṣẹlẹ̀ la ṣe mú gbé ta. Báwa náà dẹ̀ ṣe ń sọ, inú méjì fún àwọn ọmọ Yorùbá náà. Tẹ́ bá wo Yorùbá, tẹ́ bá wo ìran tó smart jù lágbàáyé, Yorùbá wà nù wọn. Even in Africa, Yorùbá is number one. Àwọn èèyàn wá lọ wo nǹkan tá à ń sọ wípé, "Ah, nǹkan táwọn guys yìí ń sọ, they are saying it with evidences." A dẹ̀ ń bá a bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí gan, tó bá tẹ́ bá pé Allah yìí ni Ọlọ́run lóòótọ́ náà, Ọlọ́run ò lè sọ̀rọ̀ yìí. Ọlọ́run ò lè sọ wípé òkè òun ló dá wa, tó fún wa ní èdè Yorùbá, kò wá tún wá lè sọ wípé ẹ tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, kẹ́ wá máa bá mi sọ èdè míì. Bíi pé èmi as a parent, kí n fi èdè Yorùbá sáwọn ọmọ mi lẹ́nu, kí n wá sọ fún àwọn ọmọ mi pé if you want to request anything from me, then kó lọ sọ èdè míì, kó lọ kọ́ èdè míì láti wá máa fi sọ. You understand? So bí kìíní yẹn bí ó ṣe rí nìyẹn, ṣe pé okay, now we must explain to our people, ká jẹ́ kó mọ̀ pé Islam wọn wá fi deceive wa ni. Allah kò kí ń ṣe Ọlọ́run, ṣìgìdì ni, Arab deity ni, bí àwọn Ògún, Ṣàngó táwa náà ń bọ lọ́dọ̀ wa. Ó wá jẹ́ nǹkan tí àwọn Arab tí wọ́n ń bọ. Deity ni anything tẹ́ bá ń worship, tẹ́ ń bọ, tẹ́ ń forí balẹ̀ fún. And local deity ni Allah. Local deity understand only local dialect. You can only worship local deity with local dialect. Tẹ́ bá fẹ́ worship Chinese deity, Chinese lẹ máa sọ sí. Tẹ́ bá fẹ́ worship Arab deity, Arabic lẹ máa sọ sí. Tẹ́ bá fẹ́ worship Yorùbá deity, Yorùbá lẹ máa fi bọ́. Anywhere around the world, no matter who you are, o ò lè fi èdè ẹ bọ́, èdè Yorùbá ló máa fi bọ́. So anywhere téèyàn bá ti wá káàkiri gbogbo àgbálá ayé, tẹ́ bá fẹ́ worship Allah, èdè Arabic lẹ gbọ́dọ̀ fi bọ́. So Arab deity ni wọ́n package wá fún wa, Lord of Kaaba lọ́wọ́ á pè fún wa ní Ọlọ́run Lódùmarè. Àwa ò jẹ́ kí ń bọ Ọlọ́run Lódùmarè is the supreme being. Ọlọ́run Lódùmarè ò nílé, kò síbi kan tá a confine ẹ̀ sí pa fẹ́ máa bọ́. So àwọn òrìṣà wa táwa dẹ̀ ń bọ, a ò pè wọ́n ní Ọlọ́run. Kò sẹ́ni tó pe Ògún lọ́lọ́run. Mi, ẹ má bínú sà, torí ẹ̀yin jù wá lọ, mi ìmọ̀ bóyá ẹ̀dẹ̀ ti gbọ́ rí téèyàn kan sọ pé à Ògún Ọlọ́run ni Ògún, Ṣàngó Ọlọ́run ni Ṣàngó. So kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ rí. Àwọn people yìí kan wà pẹ̀lú narrative kan pé ok, ẹ tẹ́ bá ti ń lọ bọ Ògún yẹn, ẹ ti ń pe Ògún yẹn lọ́lọ́run ni. Àwí kì í ṣe adapt now. Àmọ́ Ọlọ́run Olódùmarè, àdẹ̀mọ́ àwọn òrìṣà. So àwọn òrìṣà yìí wọ́n dàbí intermediary láàárín wa àti Ọlọ́run Olódùmarè. Ọ̀dọ̀ wọn láti máa wúre, àwọn náà máa gbé ìwúre wa lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè. Bí Tinubu ṣe wà ń bẹ̀ yẹn sìn, a ní governors ní 36 states, including the FCT. Bá a ṣe ní àwọn governors, a ní àwọn senators, a ní àwọn tó wà ní House of Rep, a ní àwọn chairman local government, a ní àwọn tó súnmọ́ wa bí iṣẹ́ ọrùn tá a máa report nǹkan tó ń ṣe wá fún. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ ládùúgbò wa, we cannot just call on Tinubu straight. A máa report sáwọn tó súnmọ́ wa. Àwọn tó súnmọ́ wa ló máa gbé lọ sọ́dọ̀ àwọn tó kàn. That is bí life ṣe wà ní wọ́n design ẹ̀ nìyẹn. Àwọn kan wá wá ní náà, a gbọ́dọ̀ máa pe àwọn eléyìí, a gbọ́dọ̀ erase wọn, ká máa talk directly to Ọlọ́run Lódùmarè. Ok, Ọlọ́run Lódùmarè tẹ́ fẹ́ ká talk directly to, you brought Allah to us, which is Arab deity. Allah ti understand language wa. So ká wá neglect language wa, ká wá ṣe lọ kọ́ Arabic. Ṣé nǹkan tẹ́
Bóyá torí ẹ̀ ló ṣe jẹ́ pé téèyàn bá ti fẹ́ lọ, á ní kéèyàn máa sọ pé labaika húmọ labaika.
Ẹ gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ labaika húmọ labaika?
Torí pé Ìtumọ̀ làbáìkà yẹn, tẹ́ bá ti lọ sí Hajj, Torí pé Ọlọ́run kọ́ lẹ̀ ń sìn, Ọlọ́run kọ́ làwọn èèyàn ń pè, Allah ni wọ́n ń pè. Tọ́ bá yẹ ti ń yí ilé yẹn po, tó ti sọ labaika lahumma labaik, èmi nìyí Allah. Tọ́ bá ìtúnká ni wọ́n ti ń sọ àwọn nǹkan elédè Yorùbá fáwọn èèyàn wa, brain wọn máa tètè ṣiṣẹ́ pé no, something is wrong. Èmi nìyí Allah, here I am, Allah, mo ti dé, èmi nìyí Allah. So Allah is there in the house. Èmi nìyí Allah, gbogbo ọpẹ́ ní tiẹ̀, gbogbo yìí ní tiẹ̀, gbogbo ìjọba ní tiẹ̀.
Kì í ṣe pé Ọlọ́run là ń kì í ṣe
Ọlọ́run kọ́ o, Ọlọ́run kọ́ Allah o. Allah Yorùbá, Allah òun ni Aláwù. So èmi nìyí Allah, gbogbo ọpẹ́ ní tiẹ̀, gbogbo ìyìn ní tiẹ̀ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So wọ́n ti deceive àwọn parents wa. Ẹ wo bàbá ìyá mi, wọ́n deceive wọn tí bàbá yẹn fi kú. Bàbá yẹn believe pé right thing ni wọ́n ń ṣe. A lot of people ni wọ́n ti deceive, wọ́n àwọn àfáà yẹn ti pa àwọn èèyàn lápasáyé. People thought they are doing the right thing. Ìdí nìyẹn ló fi jẹ́ pé ilẹ̀ wa ò ní lọ síwájú. Bí ẹ̀sìn yẹn ṣe ń lọ, bó ṣe ń pọ̀ sí, bó ṣe ń gbilẹ̀ sí ni wàhálà ń gbilẹ̀ sí. Tẹ bá dẹ̀ wo Kàábà yẹn, ẹ rí pé òkúta kan wà níbẹ̀ tí wọ́n ń worship. Òkúta wà níbẹ̀ tí wọ́n ń worship. Àwọn guys dẹ̀ sọ fún wa pé àwa gbọ́dọ̀ worship. Àwa náà dẹ̀ náwọn òkúta tọ̀dọ̀ tiwa lọ́dọ̀ tiwa. Omi Zamzam wà níbẹ̀ tí wọ́n ń worship. Àwa náà nómi lọ́dọ̀ tiwa tá à ń worship. Now these people are telling us we should neglect our own, ká destroy it. Ibẹ̀ dẹ̀ ni strength wa wà. Now ká wá lọ máa worship Arab deity. Now they are now enslaving us to the Arab. By doing that, a máa wá di ẹrú fún ìran Lárúbáwá for life. Wọ́n máa wá padà wá override wa. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní Egypt, tẹ́ bá wo Egypt sà, àwọn Africa ló níbẹ̀ tẹ́lẹ̀, aláwọ̀ dúdú ni wọ́n. Ẹ lọ wo báyìí sí, àwọn Arab ló wà ń bẹ̀. Tunisia, àwọn Arab ló wà ń bẹ̀. Libya, àwọn Arab ló wà. The same thing yẹn náà ló máa ṣẹlẹ̀. Wọ́n wá parọ́ fáwọn èèyàn wáyé pé ọjọ́ kan ń bọ̀ o, ayé máa parẹ́ o. Ayé kankan ò parẹ́ o, ayé kankan ò parẹ́. In the next ten tó bá máa di year 10,000, bọ́n ṣe máa sọ fún àwọn èèyàn, wọ́n máa dì sí wọn ní ayé máa parẹ́, ayé máa parẹ́. Ayé kankan ò parẹ́. Life ma is a cycle, ó máa lọ ní, ayé ń yí ni, kò parẹ́. Ibi téèyàn bá ti kú, a máa reincarnate ni. A ò lè, kò sí nǹkan téèyàn bá dẹ̀ ṣe ló máa gbà. There is no heaven anywhere, there is no hell anywhere. The whole thing in the Quran, irọ́ ni sà. Àlọ́, àwọn àlọ́ o, àlọ́ kíní kan, tó o bá ṣe kíní kan, ibi kan wà tó máa gbọ́ná, tó fi ń kọ́ máa fi dẹ́rù bàyàn, tó nǹkan tó fi ń dẹ́rù bà ọmọ kékeré. Tẹ́ bá fẹ́ kọ́ ọmọ kékeré ṣe nǹkan, ah, má jẹun ní ẹnu ọ̀nà tójò bá ń rọ̀ o, má dúró lẹ́nu ọ̀nà tójò bá ń rọ̀ o, kíní kan lè ṣẹlẹ̀ o, tó máa fi dẹ́rù bàyàn. Ṣe understand? Àwọn àlọ́ yẹn lọ́kọ sínú Quran kọ́ máa ní ẹyẹ ló ń fẹnu gbé òkúta nínú náà, wá ń jù àwọn èèyàn. So tó bá tẹ̀ wá jẹ́ myth ni, we have our own myth, we have our own story. Kí ló dé tí ẹ ò fẹ́ ká believe in story tiwa? Kí ló dé tẹ́ fẹ́ erase story wa, tẹ́ fẹ́ replace wa pẹ̀lú àwọn Arab? So nǹkan tó ṣẹlẹ̀ yẹn la wá ní we must continue to liberate our people. Tá a bá liberate wọn, tójú wọn bá ṣí, òun ló máa jẹ́ ká kúrò nínú ìyà, inú òṣì tó bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. Ẹ wo ilẹ̀ Haúsá níbi tí Islam gbilẹ̀ sí, ẹ wo báyé wọn ṣe bàjẹ́. Tí Islam bá dáa, tó bá yẹ pé nǹkan gidi ni, ara àwọn Haúsá ló yẹ ká ti mọ̀. Tẹ́ bá wá wo àwọn kìíní, because you cannot separate Sharia from Islam. Islam and Sharia, they are together. So wọ́n wá fẹ́ fi style systematically introduce Sharia sí wa kán lè easily erase wa lórí ilẹ̀. So a dẹ̀ sọ pé no, nǹkan tó wà ní Sharia yìí náà, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀. Látijọ́ táwọn èèyàn bá jalè, wọ́n máa ń disgrace wọn nílẹ̀ Yorùbá. Nǹkan tó bá jí, wọ́n á gbé kan lọ́rùn, wọ́n á máa kọrin fún un. Kí ló jí? Á máa dárúkọ nǹkan tó jí, wọ́n á ojú àtì. Tó bá jẹ́ ẹ̀pọ̀ ọmọ kékeré ló ń jalè, wọ́n ní nǹkan táwọn bàbá wa máa ṣe.
Àti Ó dà Yorùbá lórin, kí ni wọ́n fún lè ṣe láyé tí mo wá?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n ayé tí mo wá kàkà kí jalè.
So àwọn kan wá gbé òfin wá. Máa kúkú ṣẹrú. Àwọn kan wá gbé òfin wá pé ẹni tó bá ti jalè, ẹ gé ọwọ́ ẹ̀. Lókè tẹ́ bá gé ọwọ́ ẹ, ẹni tó jalè ń sìn lókè, nígbà tẹ́ gé ọwọ́ ẹ̀, kí ni nǹkan tẹ́ fẹ́ bá lè fẹ́ kó ṣe live? So àwọn òfin Sátánì ló wà nù ìwé yẹn, àwọn nǹkan tí ò dáa. Ẹ ṣe máa ní there are better ways to do things. Téèyàn kan bá ṣàgbèrè, ẹ tóbìnrin bá ṣàgbèrè, ẹ rí mọ́lẹ̀ kẹlẹ̀ ló kó pa. Ṣe understand? Lots of things báyẹn. Ẹni tó bá bú Allah tàbí tó bá bú Muhammadu, ẹ pa. Ẹni tó bá ń ṣe Islam, tó bá náà òun ṣẹ̀sìn Islam mọ̀, ẹ bẹ́ orí ẹ̀. So many things làwọn x-ray fáwọn èèyàn, làwọn èèyàn ṣe wọn realize pé okay, àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, Ọlọ́run ò lè sọ, kò possible. Ìfẹ́ lọ́lọ́run Lódùmarè náà. Tẹ bá dẹ̀ wọnú ìwé yẹn, ìwé yẹn wá kọ ẹ̀yìn wá síra wa. Bàbá tó bá ti jẹ́ Muslim, tọ́mọ ò bá kí ń ṣe Muslim, ó sọ fún Muslim pé kò gbọdọ̀ nífẹ̀ẹ́ ní tí ò kí ń ṣe Muslim. Ó dẹ̀ wà nù ìwé yẹn.
Ǹjẹ́ ṣé àkọọ́lẹ̀ wà fún tẹ̀sán yẹn?
Gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí ló wà nù ìwé wọn, tó yẹ pé ìtẹ́ bá fẹ́ mọ̀, wọ́n á gbé jáde fún yín.
Sí ṣé Olódùmarè ni àbí àwọn òrìṣà wa?
Èmi tí mo jókòó yìí tó ń bi léèrè ọ̀rọ̀ yìí, mi ò ṣe ẹbọ sí òrìṣà, mi ò ṣẹbọ sí òrìṣà rí, nítorí pé òrìṣà kọ́ ló dá mi, òrìṣà kò lè gbà mí. Gbogbo òrìṣà tí ó wù kó wà lórí ilẹ̀ ayé, mi ò sì forí balẹ̀ mọ́ ọ̀kankan nú wọn. Èyí tí mo gbà, Olódùmarè fún Ifá. Bóòdù máa ṣe ní Olódùmarè? Ifá kì í ṣòrìṣà. Ifá is a knowledge, ìmọ̀ tí Ọ̀rúnmìlà fi sílẹ̀ nígbà tó ń fẹ́ fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ̀ lọ. Ìjọ yẹn ló kó ìpín Ifá fún wọn nídìí ọ̀pẹ yàkàtà tó ya búkà 16. Nígbà tí Ọ̀rúnmìlà wà láyé, tó bímọ, tó ní àwọn followers ẹ̀, kò pé kí wọ́n máa padì fóun, kò pé kí wọ́n máa bọ òun. Àbó sọ bẹ́ẹ̀ ni? Kò sọ bẹ́ẹ̀. Tí Ọ̀rúnmìlà bá pa obì, obì yẹn á fi bá Ọlọ́run sọ̀rọ̀ ni pé Olódùmarè, obì rèé o, tá a pa fọ́dún yìí, ọdún àpéjọpọ̀ wa yìí o, bí a tún lè pa lẹ́ẹ̀mí o. Bó bá sì ní ẹran tí wọ́n fẹ́ fi sọdún, ewúrẹ́ tá a pa fún ọdún ní rèé o, já tún lè pa jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀ o. Ọ̀rúnmìlà ò pé kán àwọn òòṣà tó kù kán wá máa bọ̀ òun. Ṣebí gbogbo èdè tí wọ́n ń lò dáwọn oníṣẹ̀ṣe lórí ilẹ̀ ayé lénìí, èdè Ifá ni, èdè ẹnu Ifá ni. Tẹ bá délé àwọn Ọlọ́bàtálá, wọn ní language Ifá ni wọ́n máa sọ. Wọ́n lè kéèpà kéèpà òrìṣà, eriwo yà. Kí ni tó mọ eriwo yà? Tí a bá ń ké eriwo yà níbi tá a jókòó sí, gbogbo àwọn tó bá ń lọ ní títì yẹn, ẹ wọn láwọn àwọn ajẹbọ, àbí a ní wọn fi kóra wọn jọ. Kí ni tó mọ eriwo yà? Tí bá ní eriwo yà, kí ló ṣe dáhùn?
Àyàgbó.
Àyàtọ̀, àyàjẹ, àyàmú, eriwo ọ̀sìn pé.
Ta lè à ń ṣẹbọ sí? Ṣé Olódùmarè ni àbí àwọn òrìṣà wa?
Èmi tí mo jókòó yìí tó ń bi léèrè ọ̀rọ̀ yìí, mi ò ṣe ẹbọ sí òrìṣà, mi ò ṣẹbọ sí òrìṣà rí, nítorí pé òrìṣà kọ́ ló dá mi, òrìṣà kò lè gbà mí. Gbogbo òrìṣà tí ó wù kó wà lórí ilẹ̀ ayé, mi ò sì forí balẹ̀ mọ́ ọ̀kankan nú wọn. Èyí tí mo gbà, Olódùmarè fún Ifá. Bóòdù máa ṣe ní Olódùmarè? Ifá kì í ṣòrìṣà. Ifá is a knowledge, ìmọ̀ tí Ọ̀rúnmìlà fi sílẹ̀ nígbà tó ń fẹ́ fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ̀ lọ. Ìjọ yẹn ló kó ìpín Ifá fún wọn nídìí ọ̀pẹ yàkàtà tó ya búkà 16. Nígbà tí Ọ̀rúnmìlà wà láyé, tó bímọ, tó ní àwọn followers ẹ̀, kò pé kí wọ́n máa padì fóun, kò pé kí wọ́n máa bọ òun. Àbó sọ bẹ́ẹ̀ ni? Kò sọ bẹ́ẹ̀. Tí Ọ̀rúnmìlà bá pa obì, obì yẹn á fi bá Ọlọ́run sọ̀rọ̀ ni pé Olódùmarè, obì rèé o, tá a pa fọ́dún yìí, ọdún àpéjọpọ̀ wa yìí o, bí a tún lè pa lẹ́ẹ̀mí o. Bó bá sì ní ẹran tí wọ́n fẹ́ fi sọdún, ewúrẹ́ tá a pa fún ọdún ní rèé o, já tún lè pa jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀ o. Ọ̀rúnmìlà ò pé kán àwọn òòṣà tó kù kán wá máa bọ̀ òun. Ṣebí gbogbo èdè tí wọ́n ń lò dáwọn oníṣẹ̀ṣe lórí ilẹ̀ ayé lénìí, èdè Ifá ni, èdè ẹnu Ifá ni. Tẹ bá délé àwọn Ọlọ́bàtálá, wọn ní language Ifá ni wọ́n máa sọ. Wọ́n lè kéèpà kéèpà òrìṣà, eriwo yà. Kí ni tó mọ eriwo yà? Tí a bá ń ké eriwo yà níbi tá a jókòó sí, gbogbo àwọn tó bá ń lọ ní títì yẹn, ẹ wọn láwọn àwọn ajẹbọ, àbí a ní wọn fi kóra wọn jọ. Kí ni tó mọ eriwo yà? Tí bá ní eriwo yà, kí ló ṣe dáhùn?
Àyàgbó.
Àyàtọ̀, àyàjẹ, àyàmú, eriwo ọ̀sìn pé.
That's number one. Èmi náà wá ní ìbéèrè fún yín. Ta ni bàbá tó bí Muhammadu? Ta ni bàbá tó bí Muhammadu? Ẹ farabalẹ̀.
Abdullahi ni.
Ìtàn tá a kà, ẹ máa dà ẹ̀hẹ́n, ẹ farabalẹ̀. Ẹ fún mi ní ẹ̀rí ìwé tẹ́ ẹ ti kà á.
Tó sọ wípé Abdullahi ló bí Muhammadu fún wa.
Ṣé bí ìwé ìtàn nìyẹn, sírọ̀ náà ń pè é, ìyẹn ò lè sínú Kùránì.
Ó mú ẹ sọ ibi tó wà fún wa kẹka fún wa fẹ́ mọ̀ lálẹ́.
Orúkọ ìyá ẹ̀kọ́ sínú Kùránì, sírọ̀ ní ìtàn ní.
Ẹ mú ibi tó wà jáde fún wa náà, ẹ sọ sírọ̀ tó wà kàkà lálẹ́ yìí, a fẹ́ mọ̀.
Ìwọ ni kò lọ kà yẹn náà, mi prepare fún yẹn.
Ok, ẹ ṣe sùúrù.
Yẹn náà kọ́ la bá wà.
Ẹ farabalẹ̀.
Yẹn kọ́ la bá wà.
No, àwọn la ó pẹ̀lú tàbá wa now nínú kitab Altabakat Alkabir, nígbà tí mo ń ka ìtàn genealogy Muhammadu, wọ́n ní Abdullahi àti Abdulmutalibi bàbá rẹ̀, wọ́n jọ wọ́n mú Abdullahi lọ kó fẹ́ lọ ṣe wedding lọ́jọ́ náà.
Pẹ̀lú.
Abdulmutalibi náà wá rí obìnrin tó like ń bẹ̀. Abdullahi fẹ́ Amina, Abdulmutalibi ìyẹn fẹ́ Halal.
Ẹ jọ kí ni Topic alálẹ̀ yìí náà kí wọ́n sọ̀tà bá ẹ̀kọ́ la bá wà náà.
Ẹ síbẹ̀ yìí ló ti sọ̀rọ̀ nípa Isa látà àti Jésù? Ẹ jẹ́ ká náà béèrè tiwa náà lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ kí là ń bá lọ, ọ̀rọ̀ kí là ń bá lọ, ọ̀rọ̀ Isa.
Ẹ farabalẹ̀, yín náà máa dáhùn tí yín náà.
No, you don't have to take us out of this context.
Sẹ́rù ń bá yín àti dáhùn ẹni tó bí Muhammadu ni?
Iṣẹ́ ìṣe tàbá nìyẹn ní MC Lagos sọ̀rọ̀ náà.
Ẹ jọ torí tọ́lọ́ ẹ̀yin náà.
Mi ò ní táyì.
Baba Ustaz, Baba Ustaz, ṣẹ́rí.
Ó yẹ kí mi ò ní more time this to 12.
We have general talk.
Baba Ustaz,
And the topic general talk.
A ní topic náà.
Ẹ ní sùúrù sà.
Irọ́ ni ẹ̀rọ ànítọ́ ànítọ́bì ànítọ́bì ànítọ́bì.
Ẹ ní sùúrù sà.
Wọ́n fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o. Wọ́n fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o.
Ó ní tí mo bá tí mo gbọ́ mo fi wọlé.
Wọ́n fẹ́ dáhùn ẹni tó bí Muhammadu nìyẹn o. Ṣẹ́ ti rí wọn o?
Dáwọn lówó ẹlẹ́fẹ̀ẹ́ dáhùn.
Tó bá rúnú àlóyún kó pàdé mi ń gbòòrò náà, ṣé mo challenge ẹ̀ kó pàdé mi ń gbòòrò.
Ẹ dá wa lóhùn bíbá ẹ lálẹ́.
Àwọn TikToker.
Ẹ dá wa lóhùn bíbá ẹ lálẹ́.
Ẹ máa sọ̀rọ̀ Ó yẹ mọ̀ tóbi kí mi ò ní máa sọ TikTok.
Ẹ má dodge question yẹn. Ẹ má dodge question yẹn.
Èmi ò ní dá lóhùn.
Ẹ jẹ́ kí ẹ dá wa lóhùn bíbá ẹ.
MC Lagos, mo respect.
Ustaz, ẹ má sá lọ o, ẹ farabalẹ̀. Ustaz, ẹ má sá lọ, ẹ farabalẹ̀, jẹ́ kó délẹ̀.
Àwọn boys máa dá ẹ lóhùn, èmi ò ń dá ẹ lóhùn pé kò mọ̀ mí náà.
Ẹ jẹ́ kí n béèrè mi kẹ́ ẹ dá wa lóhùn question yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó béèrè.
Síbẹ̀ náà ti béèrè nípa Jésù látàárọ̀.
Based on ìta àbámbí lálẹ́ yìí ni o.
Ẹ jẹ́ kó béèrè náà, tẹ́ bá dẹ̀ fẹ́ dáhùn, that's fine. Ẹ jọ, ẹ fọ ẹ wọ.
Ẹ̀hẹ́, ẹ ṣe.
Ẹ náà.
Because gbogbo aláwa ń bì nígbà tí wọ́n béèrè nípa genealogy tọ́ní ilé tí Lùkù kọ ò dáa, kò rí báyìí. So àgbà kùdọ̀ fẹ́ béèrè tí Muhammadu kò díjà, so ẹ jẹ́ ká béèrè tí Muhammadu náà. So ẹ ṣe púpọ̀, thank you so much. Now, wọ́n nígbà tí àwọn méjèèjì jọ lọ, wọ́n fẹ́ Àmìnà fún Abdullahi. Abdulmutalibi náà rí halal, òun náà sọ pé òun fẹ́ fẹ́. Wọ́n ṣègbéyàwó papọ̀ lórí ìjókòó. Àṣà wọn ni pé wọ́n á wà pẹ̀lú obìnrin yẹn fọ́jọ́ 3, wọ́n dẹ̀ wọlé tọ̀. Ìwé yín dẹ̀ gbé wá fún wa pé ńgbà tó wọlé tọ̀ ìyàwó wọn, Abdullahi jáde lọ, ó lọ sí òwò. Láàrin oṣù 6, oṣù 3 sóṣù 6, Abdullahi kú. Bàbá yìí náà ti wọlé tọ̀ ìyàwó ẹ̀, wọ́n wá bímọ, wọ́n bí Hamza. Hamza tí wá wà lọ́mọ ọdún 4 kí Amina tó bímọ. Kì í ṣe pé bóyá Abdullahi wà láyé o tọ́ wọ́n ní ìdádúró ọmọ o. Abdullahi ti kú lẹ́yìn oṣù 6 tí wọ́n ṣe ìgbéyàwó o. Hamza tí bàbá ẹ̀ wá bí, tí Abdulmutalib wá bí yẹn ti wà lọ́mọ ọdún 4 kọ́tùsẹ̀ tó wá bí Muhammadu. Ibo lámìnà ti rí oyún tó fi bí Muhammadu? Ẹ fún wa lẹ́rìí ẹ̀ lálẹ́ yìí.
Lọ́bẹ̀ lọ́wọ́ gọ́gù yẹn kó ń bá wa ẹbẹ̀rẹ̀ ẹbẹ̀rẹ̀ ẹbẹ̀rẹ̀.
Ẹ̀sìn rè lọ.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ẹ̀sìn sàlámù rè o, ẹ̀sìn pípọ̀ ìsìlámù.
Jesus is Lord.
Jesus is Lord. The main actor in Islam. Ẹ mọ bàbá tó bí. Ah, wàhálà dé, wàhálà dé, wàhálà dé.
Ẹ gbàgbé ẹ, wọ́n ti yẹn kọ́ náà.
Ẹ jẹ́ káwa náà dá sí nǹkan.
Ẹ má mú guest mi sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ́ ń ṣoògùn fáwọn yahoo àtàwọn yahoo náà ṣe àwọn ọmọ wọn ní àfáàlùsùn náà ní client nínú yahoo àti ẹ̀ ní client rárá. Ẹ jẹ́ akígbe fáyé, àwọn àfáà oníjàlábí ni wọ́n ń ba ayé jẹ́. It is clear jáda kí gbogbo èèyàn mọ̀ torí báyìí sọ̀rọ̀. Àwa dákẹ́ wa pé ẹ̀yin lẹ́ ń jóògùn, ẹ̀yin lẹ́ ń pọ̀fọ̀, ẹ̀yin lẹ́ ń lórí èèyàn, ẹ̀yin gbogbo nǹkan lẹ́ ń lò, lẹ́ ń lo gbére ọdẹ.
Wípé nígbà tó ń gbàdúrà fáwọn èèyàn ní pé tí tó bá jẹ́ pé àwọn èèyàn Ọlọ́run bá ní dáríjì wọn, yọ orúkọ mi kúrò nínú ìwé yìí, kó fa àwọn ènìyàn wọ̀nyí sílẹ̀. Exodus 32 verse 32. Jésù ẹni ta ló tẹ̀lé lẹ́yìn tó wá lẹ́yìn Mósè, tẹ́yìn gbà pé òjíṣẹ́ ni, òun náà sọ ní pé òun mọbi tóun lọ sẹ́ẹ̀, àlóhun lọ sọ́dọ̀ bàbá òun náà sì fẹ́ kẹ́yìn náà wà bẹ́ẹ̀ pẹ̀lú. John 14 verse 1, John 15 verse 1 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló tí Muhammed wá sọ pé ní tòun o, òun ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sóun lọ́dọ̀ Allah? Sura 46 aya 9, Sura 72 aya 21, tí Sahih Bukhari volume 5 book 58 number 266 fìdí rẹ̀ múlẹ̀. Kí ló dé tó bá jòjìṣẹ́ Ọlọ́run, kí ló dé tí ò dá lójú ibi tó ń lọ? Ìbéèrè kẹwàá, tó bá yẹ tó Muhammed bá jòjìṣẹ́ Ọlọ́run, tó jẹ́ Ọlọ́run kan náà tó rán Mósè àti àwọn wòlíì mìíràn ló rán òun náà? Kí ló jẹ́ pé ìjọba ọ̀run tóun pèsè tó sọ fún wa, ìjọba ọ̀run tiẹ̀ yàtọ̀ sí táwọn tó kù? Ìjọba ọ̀run tí Muhammed mú wá fún wa, ó láwọn obìnrin tó mú wọn dúró dé. Ẹ má bínú ẹ̀yin ọmọdé tẹ́ bá ń gbọ́ ètò yìí o, àwọn obìnrin tó mú wọn dúró déédéé ló wà ń bẹ̀. Sura 78 aya 33, wípé a ó máa jábàálẹ̀ àwọn obìnrin ni. Sura 36 aya 55, bí Àjàlá ní ṣe sọ wípé kódà àwọn obìnrin tó wà níjọba ọ̀run yẹn, iṣan ara wọn ó di nǹkan tá a máa rí láti ta, a máa rí bí ẹ̀jẹ̀ ṣe ń flow nínú ara wọn. Sahih Bukhari 3:30-14, 30:14, Sahih Bukhari 30:14, Sahih Bukhari volume 4 book 54 number 46476. Kódà a ó ní ọmọ ọ̀dọ̀ 80,000, àwọn ọmọ kéékèèké tí ó máa ṣe ìránṣẹ́ fún wa ní àlùjànnà. Al-Tirmidhi volume 4 book 12 number 2562. Mi gbọ́ àwọn yẹn ní nínú àwọn wòlíì tó ti kọjá. Ó ní ọkùnrin kọ̀ọ̀kan yóò ní agbára 100 ọkùnrin láti máa jẹ, láti máa mu àti láti máa bá obìnrin sùn. Kódà ó ní ènìyàn tiẹ̀ lè ronú láti ní òun fẹ́ lóyún kó ń dẹ̀ bímọ, ọmọ yẹn á sì dàgbà tó bó bá ṣe wù. Al-Tirmidhi number 2487. Ó ní ọjà kan tiẹ̀ wà, ọjà yẹn ọjà àwòrán ni, tẹ́ pé èèyàn lè wọbẹ̀ láti lọ ní ìbálòpọ̀. Ìbéèrè mìíràn ní ṣókí kíákíá, Muhammed lọ́pọ̀lọpọ̀ gbà ó sọ̀rọ̀ nípa ìwé tá à ń pè ní Tàórà, tá à ń pè ní Ìnjílà, tá à ń pè ní Zabura, tá à ń pè ní ìwé Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn ìwé yìí jẹ́ ìwé àìfojúrí ni? Àbí kí ló dé tí a lè fìdí àwọn ọ̀rọ̀ wọ̀nyí múlẹ̀ pé ìwé kan sọ àwọn ìwé kan, àwọn ìwé yẹn dà? Gbogbo ń tà ń gbọ́ náà ni pé tòótọ́ ni ìwé yẹn ní òótọ́ nínú ìwé táwọn ìránṣẹ́ Ọlọ́run níbo náà wà, á lè rí wọn ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀, ǹjẹ́ Muhammed tilẹ̀ pa ẹnikẹ́ni bí? Sura 8 verse 12 pa láṣẹ bẹ́ẹ̀. Ṣé ó ṣe bẹ́ẹ̀ àbí ò ṣe? Ǹjẹ́ ó ní àwọn ẹrú? Ǹjẹ́ ó tasẹ̀ àgẹ̀rẹ̀ nínú ìgbéyàwó rẹ̀ láti bá ọmọ ọ̀dọ̀ rẹ̀ sùn lórí ibùsùn rẹ̀ nínú ilé rẹ̀? Sura 66 aya 1. Ǹjẹ́ ó tilẹ̀ gé májẹ̀mú tó bá àwọn èèyàn dá? Sahih Bukhari volume number 361. Ǹjẹ́ ó tilẹ̀ ó fìyà jẹ Sáúdà nítorí pé Sáúdà jẹ́ ẹni tó ti sanra? Sura 4 aya 128, gẹ́gẹ́ bí Ibn Kathir ṣe ṣàlàyé. Sahih Bukhari volume 6 book 80, is it book 80 number 318. Kílé tó fìyà jẹ Kìnánà àti ìyàwó rẹ̀ tó sì fẹ́ ìyàwó rẹ̀ dànù sí ìgboro? Sahih Bukhari volume 1 book 8 number 367. Kí ló dé tó fàyè gba ìgbéyàwó ní gbèǹdéke? Tí Muhammed bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kí ló tó fàyè gba ìgbéyàwó ní gbèǹdéke? Sura 4 aya 24. Sahih Bukhari volume 6 book 60 number 139. Kí ló tó fàyè gba àwọn obìnrin ìyàwó níyàwó nígbà tọkọ wọn wà láàyè kán máa bá wọn sùn láì jẹ́ pọ́kọ wọn kú? Sunan Abu Dawud number 2150. Kí ló dé tó ní ká máa fi ẹnu kó òkúta dúdú lẹ́nu bí àwọn abọ̀rìṣà ti ìgbàanì ti ń ṣe? Kí ló dé tó ní ká máa na ìyàwó wa tó bá jẹ́ aláìgbọràn? Sahih Muslim volume 4 book 21 number 27, Sura 4 aya 34. Àwọn wòlíì tó kù, mi rò pé mo gbọ́ lẹ́nu wọn rí. Muhammed sọ pé òun ti mú Kùránì wá nínú ìtọ́ pé Kùránì yẹn pé àwa rí i pé àwọn tó fọ àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí, ó ní Kùránì pé ó pé pérépéré, àti ìfún àyà kan tiẹ̀ sọ pé lẹ́ni a ti fi ẹ̀sìn ẹ̀sẹ̀ rẹ, a ti ṣe ẹ̀sìn rẹ ní àṣepé. Ẹ jọ̀ọ́ ustaz, níbo ni tàṣàwùdù wà nínú Kùránì tẹ bá lẹ́yìn ìgbà àdìtì gbọ́? Níbo ni àtáyá wà? Níbo ni tẹ̀síbíyù tẹ́ ń lò wà lẹ́ni àti rákà tẹ́ ń gbé lẹ́ni níbi ìrun àti ìpèsè ìrun? Níbo làwọn nǹkan wọ̀nyí wà? Tẹ́ ẹ bá ní pé nú àdìtì ló wà, kí ló dé tẹ́ wá níyà àwọn àdìtì kan wà tẹ́yìn ó kàn dànù? Ìbéèrè tó gbẹ̀yìn kí n tó tẹ̀síwájú, ṣé lóòótọ́ ni àjẹ́ ọmọ ẹ̀yìn mùsùlùmí, ọmọ ẹ̀yìn Muhammed tó tá tẹ̀lé Muhammed, àpẹẹrẹ Muhammed, a lè máa tẹyan ni? Ṣá a lè máa ṣe gbẹ́rẹ́? A lè sín gbẹ́rẹ́? Torí mo ti gbọ́ òstáàsì yìí kan tó sọ rí nínú òstáàsì yìí kan wà tó sọ, ṣá a lè sín gbẹ́rẹ́? A lè sín gbẹ́rẹ́ fún ìwòsàn? Ṣá a lè ṣọṣẹ àwúre? Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, kí n wá tẹ̀síwájú. Ṣé ǹjẹ́ Muhammed jẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Gẹ́gẹ́ bí mo ti sọ láti bẹ̀rẹ̀, mi ń ṣe alákatakítí ẹ̀sìn. Kì í dẹ́ ṣe pé mo wá láti ṣe àbùkù àbí àbòsí gbọ́n. Mo wá kí òdodo ọ̀rọ̀ Ọlọ́run lè di mímọ̀ fún gbogbo ayé, kí òdodo Ọlọ́run lè di mímọ̀ fún gbogbo ayé.
Mò ń ṣe nítorí ìfẹ́ tí mo ní sí yín, ustaz, àti sí gbogbo àwọn mùsùlùmí àti sí àwọn ẹbí mi tó jẹ́ mùsùlùmí. Ta ni Ọlọ́run? Ọlọ́run ni ẹni tó dá ayé àti ọ̀run, ẹni tó ń fún ni lẹ́mìí tó sì tún ń gbà á, ẹni tó nífẹ̀ẹ́ wa débi gẹ́ bó wá sílé ayé láti wá kú fún wa. Ta ni wòlíì? Wòlíì lẹni tí Ọlọ́run ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀ fún àwọn ènìyàn, ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹni tó jẹ́ pé èèyàn bíi tiwa náà ni, wọn ò tóbi jù èèyàn lọ. Ọlọ́run sì ń gbẹnu wọn sọ̀rọ̀ láti fi ohun tí ó bọ̀ wá ṣẹlẹ̀ hàn fún wa. Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀, àwọn náà ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, àwọn ló ń fi ìdí nǹkan tó bá ń ṣẹlẹ̀ hàn wá. A sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì nínú ayé lẹ́nu tán sì wà láàyè tí wọ́n tí ì kú. Ǹjẹ́ Muhammed jẹ́ òjíṣẹ́ Ọlọ́run bí? Láti inú Bíbélì tèmi gbàgbọ́, Muhammed kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Láti inú Bíbélì tí mo gbàgbọ́, Muhammed kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Kí ló dé tí mo ṣe sọ bẹ́ẹ̀? Kùránì tí àwọn mùsùlùmí ń kà sọ pé Júù àti Nàsárà wọn ò ní nǹkan kan láti dúró lé àfi kí wọ́n ṣèdájọ́ nípa Tọ̀rátà àti Ìnjílà ta fún wọn. Sura 5 aya 45, Sura 5 aya 47, Sura 5 aya 68. Muhammed fúnra rẹ̀ sọ pé òun wá gẹ́gẹ́ bí òun ní ìṣípayá, òun ní ìmísí bí Mósè ṣe gba ìmísí. Sura 4 aya 163, Sura 2 aya 285 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló wá dé? Tí ó bá jẹ́ pé tòótọ́ ni òun náà gba ìṣípayá bí àwọn tó kù ṣe gba ìṣípayá, Mósè sọ pé Ọlọ́run bàbá ni. Deuteronomy 14:1, Deuteronomy 14:32, Deuteronomy 18:20, Exodus 4:22 to 23. Ṣùgbọ́n Muhammed jẹ́ ó ní rárá o, Ọlọ́run kì í ṣe bàbá ẹnì kọ̀ọ̀kan. Sura 5:18, Sura 9:30, Sura 112 verse 12 verse 2. Kí ló dé tó sọ ilé ìtakò ohun tí Mósè sọ fún wa tá a rí àkọsílẹ̀ rẹ̀? Tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò yẹ kọ́rọ̀ rẹ̀ tako ohun tí Mósè sọ fún wa. Eléyìí fún yàn lára. Jésù sọ pé èmi ọmọ Ọlọ́run ni mo jẹ́. Kódà àwọn ojú áńgẹ́lì gan wá, Luke 1:35, ó fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ Ọlọ́run àgbà ògo ni ó máa pè. Ṣùgbọ́n Muhammed ló ní rárá o, Jésù kì í ṣe ọmọ Ọlọ́run. Kódà ó tiẹ̀ sọ́nbì kan, ó ní ègún Ọlọ́run yóò máa bá wọn. Bẹ́ẹ̀ gbá àlàjọ jẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Sura 9 aya 30 to 31. Wọ́n Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tó bá ṣe àtakò ìjẹ́ ọmọ Jésù, wíwá sáyé Jésù gẹ́gẹ́ bí ọmọ, wòlíì èké ni. First John 2:22 to 23. Bíbélì sọ pé kò sí àfọ̀ṣẹ sí Ísírẹ́lì, kò sí ìfàyà sí Jákọ́bù. Kí ló dé tí nínú Numbers 23:23, Kùránì náà sì fìdí ẹ̀ múlẹ̀, Sura 15 aya 42, Sura 16 aya 98 to 100. Ṣùgbọ́n Mohammed, àádán oògùn wọn lára rẹ̀, a sì fi nǹkan mú. Kódà bí ọdún kan lògùn yẹn fi ṣiṣẹ́ lára rẹ̀. Arínú Sahih Bukhari volume 7 book 71 number 660 and number 661. Wòlíì kí Muhammed tó dé, àwọn wòlíì kí Muhammed tó dé, wọ́n sọ fún wa nípa ìjọba ọ̀run. Kódà Jésù sọ fún wa pé níjọba ọ̀run kò sí à ń gbéyàwó. Ṣùgbọ́n nígbà tí Muhammed dé, mo ti sọ ní béèrè níbẹ̀ nìkan kó sọ nípa ìjọba ọ̀run táwọn máa ní ìbálòpọ̀, kódà a ó máa ní ìbálòpọ̀ ní rẹbẹntẹ. Kí ló dé tí Muhammed múrú nǹkan báyìí wá tó sì yàtọ̀ sí tàwọn wòlíì tó ti kọjá sẹ́yìn? Muhammed dé, ó tako ìkànmágbélébù Jésù nínú Sura 4 àyà 157. Bó tilẹ̀ jẹ́ pé Jésù sọ nípa ikú àti àjíǹde rẹ̀, Bíbélì sọ lọ́pọ̀lọpọ̀ ibi pé Jésù yóò kú. John 12:33 to 34, Jésù sọ nípa àjíǹde rẹ̀.
Kò sádùúrà nù kù, calm down.
Hello, wọ́n lẹ sọ pé kò sádùúrà nínú Quran.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀, calm down.
Ẹ mo calm down náà ni. Wọ́n lẹ sọ pé kò sí àdúrà.
Kò sádùúrà nù Quran, a máa débẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Kí nǹkan lè mọ̀ pé lódodo àáfàá nìyí, so káwọn èèyàn wa kán lè mọ̀ ta ni mùsùlùmí àkọ́kọ́.
Ọmọlé kí ó ní mí, bọ̀bá sọ pé kò sí.
Ọmọlé kéwú ní.
Ẹ.
Ajíbòṣà ẹni ṣe sí rí báyìí sípa ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, wọ́n náà ọmọlé kéwú ní láwọn wọn tún ṣàfàmọ́.
Mi ò sáfà tẹ́lẹ̀, ọmọlé kí ó. Ọ̀rẹ́ mi ló sọ fún mi pé wọ́n lọ pé wọ́n ní kò sádùúrà nínú Quran.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọlé kéwú kò sádùúrà kankan nínú Quran. Ìtàn ìjàpá àti yánrìnbó lásán ni, irọ́ lásán ni. Tó bá dàbí irọ́, ṣé ká ka Quran fún yín kẹ́ rí?
Ẹ̀ka.
Ẹ ṣe jẹ́ ká proof ẹ̀, ibi tàdúrà bá wà kán sọ fún wa ká wá kà jáde tàbí káwọn kà.
Tẹ́yìn mọ ibì kan tàdúrà wà.
Ìsájà náà sì rí láyè wàlí fásitì wàrà yìí tàbí.
Ok, ẹ ká gbé jáde, ẹ̀yin èèyàn wa.
110.
Quran 110 ni.
110 ni.
Sọ́mọlé kéwù wà ń bẹ̀.
Hello. Hello. Hello.
Tọ́mọlé kéwù wà ń bẹ̀. Tẹ́ni yẹn wà ń bẹ̀. Ah.
Kí ló bèrè lọ́wọ́ yìí sí tó lọ?
Kí náà wí? Kí náà wí?
A ní ó ní pé ẹ mọ̀ bí tí kura ìtajà wà nù Kúránì. Ó kàn parí, ó ní kí irọ́ ni, pé wo irọ́ ni.
Ah, ah, kán máa bọ̀, ẹ jẹ́ kán máa bọ̀, kán ní sùúrù.
Ọmọ ibà yìí kò gbá fọ́ọ̀nì ní ojú tó lẹ́nu.
Ó mọ̀ pé irọ́ ló ń fẹ́ pa ní.
A ti wà ń bẹ̀, kán farabalẹ̀ kí á lè ka nǹkan tí wọ́n sọ.
Ó ní sùúrù náà, kí ló sọ sí ẹ̀gbọ́n? Kí ló jẹ́ scam?
Wọn bí wọlé tí bá gbé bábù kalẹ̀ bá sí index bá sí ibi tí.
Hello.
A ò sọ̀rọ̀ báyìí.
Jíbòṣà, ẹ jẹ́ kán má bínú sí wa, kán má bínú, kán farabalẹ̀, kán má dà sí rọ́ọ̀fù, kán ní sùúrù. Tí bá fẹ́ àláìtì wa ni.
Tí Kúránì yẹn wà nù ẹ̀ mọ̀ tí bá ṣe wà nù Kúránì.
Irọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ń pé ṣe bọ́ mọ̀ yìí pé tán bá sọ fún wa ń sìn pé Suratu Nas àti a máa mú jáde lọ́wọ́ kan, ṣe understand? Ẹ mọ̀ pé mo ṣe máa check orí fóònù láti ń check ẹ̀ náà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Òun dẹ̀ láti mú jáde ìsájà nọ́sìrù láì wàlífàtíù tán wà ń bẹ̀ wàrà ìta nọ́ọ̀sà yáàdí ulúnà fídíìn láì àfùwájà.
Ms.
Ẹ
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kémi máa tu kẹ máa kà báwọn.
Bàbá, bàbá, hello.
Ẹ lọ, à ń gbọ́ yín.
Ẹ jọ, ìsájà ẹ ṣé kò ní nọ́mbà yẹn ni?
1110.
110.
10 110 110, Quran 110.
A ti wà ń bẹ̀.
Ó ti wà bí a ti gbé síbí.
Ok, ó yá, a gbọ́.
Ó yá.
Ẹ̀hẹ́n. So
Ẹ̀ṣẹ̀ jẹ́ káwọn náà ṣí lọ́dọ̀ wọn. Kán ṣí lọ́dọ̀ wọn.
Ẹ mo fẹ́ Mo tiẹ̀ fẹ́ kán calm down ní ariwo yẹn pọ̀ díẹ̀.
Agídí wọn ti pọ̀ jù, agídí náà ni.
Ajíbòṣà, ẹ sọ Ẹ kíní yẹn ni ẹ̀sìn yẹn ya wèrè gan yẹn pẹ́sìn àwọn àbòkúta yẹn, ọkàn wọn máa le bí òkúta ni. Nǹkan tó fà á nìyẹn.
Ah, ms, ẹ jẹ́ ká máa ṣe tiwa lọ fáwọn tó ń gbọ́ wa jàre, ó yá.
So wọ́n sọ pé àdúrà ni, according to nǹkan tí ọmọlé kéwú sọ, ó dà wọ́n ti sanwó dáadáa fáwọn àfà. Wọ́n ní àdúrà ní ìsáájà yìí. Ó yá, ẹ jẹ́ ká wo nǹkan tó wà nù ìsáájà. Ìsáájà nọ́sírù láì wàlí fátìwù.
Tó bá dé, àránṣẹ́ Allah àti ìṣílẹ̀kùn àránṣẹ́ Allah.
Wàrà ìtànà sàyájì olúnà fídín láì àfùwájà.
Wàá rí àwọn èèyàn tí ó máa wọnú ẹ̀sìn ní níjọ níjọ.
Fásabírí bihamdi rọ̀bíkà wàsàgàfírí ináwó kánà tàwáàbà.
Ó yá, ṣe àfọ̀mọ́ pẹ̀lú ọpẹ́ fún olùtọ́jú rẹ, kó dẹ̀ ṣàforíjìn, kó dẹ̀ wá foríjìn iná wú, nítorí pé olùtọ́jú rẹ yìí kánà ń bẹ tàwábá lẹ́ni tó ń foríjìn yàn.
Ẹ jọ, àdúrà tó wà ń bẹ̀dà.
Ẹ̀yin èèyàn, ẹ má bò wá o, Kí làdúrà tó wà ń bẹ̀?
Ajíbòṣà. Ajíbòṣà.
Bàbá.
Ẹ bá bí ẹni ẹ̀ ṣé wọ́n gbọ́ wa ṣá?
Mo gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ àdúrà tó wà ń bẹ̀dà òun dà?
Ayé jùlọ.
Bàbá.
Àdúrà tó wà ń bẹ̀dà.
Hello.
Yes.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Ó ní pé ìgbà tó wù ní pé kẹ sí ìsájà yẹn pé ẹ̀ ń wá kiri pé ẹ̀ rí. Ó kàn ariwo ló ń pa tansi, but ó ní bàbá kan tó wà níbà, aláìkan tó wà níbà yìí máa ẹ wà learned. Àtẹlẹ ni àwa gbọ́kọ̀ tẹ̀ ń sọ òun ó kù ẹ̀sẹ̀ pariwo.
Ẹ ńgbà tẹ́ni ẹ sọ pé tó bá sọ fún wa sí pé súrátù báyìí a máa mú jáde láà ṣiṣẹ́, a ti ka ìsájà yìí náà, a ti kà náà, a ṣẹ̀ṣẹ̀ máa kà ń bí àìmọye tá a ti kà tó kánú dárúkọ súrà yẹn straight, a máa mú jáde lọ́wọ́ kan fún náà. Kúra 110 ní náà òun dẹ̀ láti mú jáde. Ah, ẹ wo nǹkan tí ẹ̀sìn Àràbù, ẹ wo nǹkan tó sọ àwọn èèyàn dà, wọn ò lè rẹ bóyá ń pariwo. Ajíbòṣà yóò dàpẹ́ máa mú tu.
Fẹ́ mú pé eré àbúrò ń lọ ń bẹ̀, káwọn sí fún, káwọn kà fún. Kọ́kọ́ kú bí
Ah, ẹ̀yin èèyàn wa, ìjọba power tap, ẹ wo báwọn ẹrú ṣe ń ṣe.
Ẹ bá wọn sọ.
Èmi ò sọ̀rọ̀ ní tìtorí pé kó o lè di mùsùlùmí o, kí irọ́ rẹ̀ ó lè jà, kí ó dẹ̀ yé gbogbo ayé pé irọ́ ni challenge yìí ò rí dáhùn. Ms Baba ò rí dáhùn, gbé ìfẹ́ lòmíì tó tún máa dáhùn. Ìbéèrè yìí simple, ó kàn ń lọ ọlọ́run ni. Ọ̀dà, mo rí i pé kò yí ọ, jẹ́ kí n calm down. Nígbà tí ẹbọ fi wà káànábì ò tó dé, ẹbọ tí wọ́n ń ṣe kó tó di pé aṣáájú ẹ̀dá dé, sallallahu alayhi wa sallam, àwọn ẹlẹ́bọjọ́ náà tí wọ́n jẹ́ àwọn èèyàn tiyín, kí ni Lárúbáwá Elédùmarè lọ́dọ̀ wọn? Nǹkan tá à ń béèrè nìyẹn. Tó nígbà tó ti wá gbà ń sìn, á wà sọ fún ọ. Nǹkan kan dùn mí níbi clip tí mo release yẹn, nǹkan kan dùn mí bẹ́ẹ̀. Ms ní láti máa sọ pé nǹkan tí mo chat fún àbí nǹkan tí mo search fún o. Ms láti máa sọ pé nǹkan tí mo search fún, àwọn ìkókòkò táwọn àáfàá wa tí wọ́n ti kó síbẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ já jọ lọ sínú Chat GPT nísìn.
Oya, what is Elédùmarè in Arabic and other languages? ChatGPT no. Elédùmarè, more commonly written Olódùmarè, is the Yoruba name for the supreme being, God, especially in Yoruba traditional religious rites. In Arabic, there is no exact Arabic translation of the proper name Elédùmarè, but its meaning can be rendered as Allahu, God, Al-Ilahu Al-A'la, the supreme God, Al-Ilahu Al-Azamu, the greatest God, supreme deity, Al-Khaliq, the creator, Arabu Al-Ala, the most high, Abi Lord. Now, so if you are explaining Eledumare in an Islamic Arabic context, the closest simple equivalent is Allahu. Why Al-Ilahu Al-Ala more literal description of the concept. Ẹ wo, in other languages, English, God, supreme being, Arabic, Allah, French, bẹ́ẹ̀ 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 lọ.
So káwo bóyá ànábì ló gbé tí ChatGPT wá.
Àáfàá yẹn, àwọn nǹkan tó Google, bóyá àwọn nǹkan tí àwọn àáfàá wọn tí wọ́n fi sí orí íńtánẹ́ẹ̀tì, wọ́n fi sí orí Google yẹn, òun ló gbé jáde. So ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Lẹ́yìn fọ́nrán yìí, eléyìí ni máa ṣe kẹ́yìn lórí àáfàá yìí. Tó bá ní ìbéèrè míì, kó tún béèrè.
Ms Baba, níbo lọ ń sá lọ? Ms ọ gbọ́dọ̀ sá, ó mọ dá mi lóhùn lọ ni, kò tí clear. Èmi ò ní kúrò níbi Allah yìí. Tó bá ti yé àwọn ọmọ ìyá wa dáadáa tí wọ́n rí i pé ó ti lulẹ̀ yẹ́yẹ́, màá wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn nǹkan mi. Ó ní dáta ni lóhùn mọ́ bíi tèwọ́, ó máa dáhùn náà ni. Tó o bá ti dáhùn mọ́, ó gba defeat nìyẹn.
Tí ẹ ń gbọ́.
N tí a lè lò fún Elédùmarè, ìyẹn ni pé ọba tó dá gbogbo.
Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá tẹ́ gbọ́ Yorùbá, Èkó, Ìbàdàn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Oǹdó, Èkìtì, àwọn àyọ Ìlọrin, Yorùbá ni gbogbo wájọ sọ, gbogbo ilẹ̀ gbọ́ Yorùbá. Àwọn ọmọ kan jáde lórí social media, wọ́n ń bú Ọlọ́run aláwù tiwa, wọ́n ń bú ànábì. Ẹ sì ń wò wọ́n, ẹ mọ̀ wò wọ́n ràn mọ́ wọn, kìlọ̀ fún wọn. Ogun ni wọ́n ń perí o, ogun ni wọ́n ń perí o. Wọ́n fẹ́ wàhálà, wọ́n fẹ́ dá wàhálà alẹ́ sílùú ni o, torí àwọn tí wọ́n ń bú Ọlọ́run wọn, àwọn tí wọ́n ń bú ànábì wọn ò ní gbà o.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ wípé a rí àwọn àáfàá lóríṣiríṣi, wọ́n ń pe àwọn ọlọ́pàá, wọ́n ń pe DSS, àti ti rí ìtòjú jẹ́ pé àwọn gómìnà ni wọ́n tún ń pè. Nǹkan tí à ń retí látọwọ́ yín ni wípé kí ẹ pe Allah gangan fúnra ara ẹ̀, tàbí kí ẹ pe Muhammadu fúnra rẹ̀. Àwọn tẹ́ ẹ̀ ń pè yẹn, èèyàn bíi tiwa báyìí ni wọ́n. Ẹ pe nǹkan tẹ́ ẹ̀ ń sìn gangan. Ẹ ti gbàgbé nígbà tẹ́ ẹ máa ń sọ wípé àwọn kan ní igi lọ́lọ́run tiwọn, àwọn kan forí balẹ̀ fún irin, wọ́n pè ní ọlọ́run, àwọn kan sọ pé omi ni ọlọ́run tiwọn. Ẹ ti gbàgbé ni.
Ẹ̀yin sọ pé àwọn kan ń sin kinní kan tí kinní yẹn ó lẹ́nu kò lè sọ̀rọ̀. Allah ti yín láti jọ ìyá Allah ò máa sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ṣe fẹ́ sọ́pà Allah yín sọ̀rọ̀? Àwa ti mú ẹ̀rí jáde wípé Quran ọ̀rọ̀ ẹnu Muhammadu ni, Allah èrè lásán ni, Olúwa ilé Kaaba kò lè sọ̀rọ̀. Ẹ wá fẹ́ gba àwọn òrìṣà tọ̀dọ̀ tiwa lọ́wọ́ wa, kẹ́ ẹ gbé ti Lárúbáwá lé wa lọ́wọ́. Ẹ fẹ́ bayé wa jẹ́, ẹ fẹ́ kó wa lẹ́rú, ẹ fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe gba Ìlọrin. Ẹ wá ń sọ wípé pé wọ́n fẹ́ dá ogun lẹ̀. Ogun ò là ń dálẹ̀? Ṣé bá ń ka Quran ni? A lè ń sọ̀kan tó wà mí fáwọn èèyàn, a lè ń jẹ́ kó yá àwọn èèyàn pé ẹ̀sìn Islam ogun ni, wọ́n máa fi ń dà lúrú ni, wọ́n máa fi ń jagun gbalẹ̀ ni. Muhammadu nígbà ayé ajagun gbalẹ̀ ni. A dẹ̀ ń mẹ́rin jáde. A ní Muhammadu bókù sùn, a mẹ́rin jáde. A ní Muhammadu bá ọmọ kékeré sùn, a mẹ́rin jáde. Muhammadu bá arúgbó sùn, a mẹ́rin jáde. Muhammadu bá ẹrú sùn, a mẹ́rin jáde. Muhammadu pààyàn, a mẹ́rin jáde. Muhammadu ya wèrè, a mẹ́rin jáde. A ní èrè lásán ni Allah, ọwọ́ ẹ̀ bó ṣe rí ní kò lè fún wàrà, àmọ́ lè da wàrà nù. A dẹ̀ mẹ́rin jáde. Ẹ wá ń pe governor, àwọn governors kan lè máa pe o. Nǹkan tó dáa jù tẹ ní láti pè òun ni kẹ́ ẹ pe Allah àti Muhammadu. Àwa dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ pé Allah láti ní dọ̀la, etí Allah ti di, Allah ò gbọ́ yín. Àwọn ọmọ Lárúbáwá ló lè bá Allah sọ̀rọ̀. Àwọn ọmọ kóòtù òjìrè làwa dẹ̀ ń bá sọ̀rọ̀ wípé ẹ̀sìn Islam irọ́ lásán ni. Ẹ sá kúrò ńbẹ̀. Ṣé ẹ rí ìwé yìí? Ìtàn ilẹ̀ Lárúbáwá ló wà ńbẹ̀. Gbogbo nǹkan tó wà nínú ìwé yìí kò kàn wá. Àwa ọmọ kóòtù òjìrè a ti ń bẹ kí wọ́n tó bí Adam àti Eve. Gbogbo kínní irọ́ lásán ni. Wọ́n kàn gbé ẹ̀sìn yìí wá láti wá fi da ìrìn àjò wa rú, láti wá fi ba ayé wa jẹ́, kán kó wa lẹ́rú, kí wọ́n gba agbára lọ́wọ́ wa, kí wọ́n yẹpẹrẹ wa, kán lè pa gbogbo wa. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín gangan òun ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe.
Ọ̀rọ̀ lágbọ́n yẹn o, ní ti ń ṣẹlẹ̀ là ń wo bó ṣe ń lọ yẹn. À ń gẹ́ bí àdéhùn tá a ti fún wa pé àníjẹ́ kí ti yín ó di àníjẹ́ kó fòyín lò, á máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò bẹ́ẹ̀ yẹn. So ìdí nìyẹn táwa fi sọ fún wa pé tá a bá wo fídíò tuntun, ẹ má jẹ́ kó so, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká subscribe. Tá a bá ti subscribe kẹ́lẹ́, ká lè tẹ notification bell, ká lè ráwọn fídíò tá a ti ṣiṣẹ́ lẹ́yọ kejì ẹyọ kejì, torí wípé tẹ́ ẹ bá ṣe ń wo àwọn tẹ̀yìn yẹn sí làwọn tuntun yìí ọmọ yẹn tó pé sísẹ̀ntẹ̀lé là ń ṣe bọ̀ bíi chain ni wọ́n. Ẹni bá wá wo tuntun tí ó bá lọ sẹ́yìn àwọn ìta ṣe ká tó ṣe lé ká tó ṣe lé ká tó ṣe lé ká wò lọ sẹ́yìn gbáà, ẹ rí i pé fídíò tuntun yóò ní yí wa dáadáa, torí pé ibì kan lọ àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ wá. Fídíò ti jáde lóríṣiríṣi sẹ́yìn lórí bí nǹkan ṣe ń lọ nílùú Ọ̀yọ́, nílùú Ìbàdàn, nílùú Ògbómọ̀ṣọ́, Èkó ní Abẹ́òkúta ní gbogbo ẹ̀ là ń gbé jáde láàrin àwọn afágbè là ń gbé jáde. Rọ́bìtà alákọ̀ọ́kọ́, rọ́bìtà ẹlẹ́ẹ̀kejì, ètò òṣèlú lọ́yọ̀ọ́ State, bàbá wa Ṣèyí Mákindé, Sùúrì Lúpẹ́jú, Lámídì Òsínlárì, Oríyọmí Hamzat, Sàràfàdé, oríṣiríṣi gbogbo bí nǹkan ṣe ń lọ mẹ́ẹ̀ là ń gbé jáde. Nílùú Kwara State, bí nǹkan ṣe ń lọ, ta lọ́lọ́run bó ṣe ń kọlu ọba, bí wọ́n ṣe ń pé, bí wọ́n ṣe ń gbé ta lọ́lọ́run rí ẹ̀rí ẹ pé kọ́ wá yọjú ní ẹjọ́, gbogbo ẹ̀ là ń gbé jáde. Insecurity nílùú Kwara State, ètò òṣèlú ìlú Kwara State, insecurity lọ́yọ̀ State, kápá gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ lórí baba Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbò Ṣàìbá Gani Adams, ẹ rí i pé mufti ìlú Ìwó, ọba olúwo tìlú Ìwó, Almudiru Ajígini, oríṣiríṣi là ń gbé jáde. So tẹ́ bá ti wá subscribe to channel, tẹ̀tẹ̀ notification bẹ́ẹ̀, táwọn fídíò bá ti ń jẹ́, tẹ́ bá ti wà lórí ilé àtàgbé sọ̀jà, táwọn yẹn ń comment, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ro ohun tó ń lọ. Pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ̀ máa lórí ọ̀fẹ́ láti rí wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ àwọn tẹ̀sí ní tuntun ọmọ yẹyìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká subscribe ká tó tó tẹ̀sí rìn. Ẹ ṣé gan. Bí ẹbí kan bá ṣe ń lọ, ẹ má gbàgbé, ẹ bá ti subscribe, tẹ̀tẹ̀ notification bell, ẹ máa rí àṣírí rẹ̀. Ẹ stay tuned lórí channel Ilé Ayé Wọn náà wò ní bàjẹ́ jẹ́nu àkùnrin àkàtúmọ̀ àrí táwọn fídíò mi.